Kí á má parọ́.
Bàbá.
Òwe tí Yorùbá máa ń pa pé kọ́lọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ ọmújọmú lọ o.
Bẹ́ẹ̀ ni, Alhaji, ọmújọmú lọ.
Ọjọ́ tẹ́nìkan bí mi léèrè, wọ́n fi fọ́tò àwọn èèyàn ibi tí wọ́n fi hàn mí, ó dàbí passport photograph kéékèèké yẹn ni. Wọ́n wá ń bi mí léèrè, ayé gbẹ̀gbẹ́ dé point yìí o, wọ́n bá ń bi mí léèrè pé.
Èyí tí mo ti kọ́kọ́ dìbò ni pé ọmújọmú lọ. Mo ti
Ẹ sì wo gbogbo kọ́ lórí ọpọlọ ní ìrà nídìí.
Bẹ́ẹ̀.
Orí mi báyìí, ó lè tó gbogbo studio wa yìí.
Kí nǹkan kan má ti mẹ́.
Ṣùgbọ́n ọgbọ́n kankan ò sí inú ẹ̀.
Kò sí inú ẹ̀.
Now, ibi tí mò ń lọ ni pé nọ́mbà ẹ̀gbọ́n yẹn fẹ́ fẹ́ obìnrin jọ́ta ń sọ yìí, wọ́n wá ní kí n bọ̀ wo fọ́tò àwọn bíi mẹ́fà tí pé ta ló fáyìn jù. Èmi ti abẹ́ pé ṣé ẹ tó fáyìn jù lẹ́ ń sọ ni àbí ẹni tó níwájú? Ah, wọ́n ní àwọn ò ní parọ́ fún mi. Wọ́n ní opinion tó fi ń fẹ́ yẹn táwọn wọn ló yàtọ̀. Wọ́n ní àwọn èèwọ̀ ìwà táwọn, wọ́n ní ẹwà làwọn máa ń wò. Ẹwà tí ó pa ayé lẹ̀ ń wò yẹ.
Wò ó.
Wọ́n lẹ́wà ní àwọn láìkì. Ìgbọ́n wá Send fọ́tò sí mi.
Ìwà lè ṣe ìjọba.
Ẹ̀gbọ́n wọn ní ẹ̀yìn ojú ò ṣe fi mọ̀bẹ̀ tó bá ní magi o, gbogbo àwọn nǹkan tí.
Ojú kọ́ la fi ń mọ̀ ọbẹ̀ tó ní màgí, àfi tá a bá bù là ń bẹ o, àfi tá a bá jẹ ní Master Blaster.
Basta àga tó lómi nínú kan kò kí ń dùn rárá, òfìfo ló máa ń pariwo. Orí Saheed Òṣùpá gbà yẹn, orí wọn kò yàtọ̀ ságbọ̀n nígbà yẹn, bí àgbọn lórí wọn ṣe rí.
Èmi ò sọ̀rọ̀ Aláàjì.
Ṣùgbọ́n orí Saheed Òṣùpá sìn, orí wọn dàbí orí wọn owó ni.
Bí ọmọ Ibo ni.
Owó ni orí Òṣùpá.
Bí ṣúṣúkúndì.
Kápẹ́ láyé ìgbà kan tí ẹ mọ sọ pé àwọn òbí, torí wọ́n ní pọ́nà ló yọ àwa èèyàn, wọ́n ní ọkálùkù máa pa ọmọ ẹ̀jẹ̀ ni. Mo rántí pé sítórì kan wà tí wọ́n sọ pé Ọlọ́run ló ní kinní kan ṣẹlẹ̀ ló ń kálukú fi máa pa ọmọ ẹ̀jẹ̀ títí dèní tó fi jẹ́ pé ẹran là ń pa jẹ.
Kílẹ̀ rí.
Èyí tí mo rí ni kò gbọ́dọ̀ jẹ́ pé èèyàn àwọn tó bí Òṣùpá, tí wọ́n bá fẹ́ ta Òṣùpá.
Ẹran ń bẹ ní ara Òṣùpá. Wọ́n lómi lápọ̀.
Bẹ́ẹ̀ ni parọ́ fún yín, Òṣùpá ń kọrin.
Bẹ́ẹ̀.
Ọjọ́ tẹ́gbọ̀n kan sọ̀rọ̀, mo ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀, but kò ṣeé sọ́ńtà. Ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n ní sọ mọ̀ pé ó máa difficult, yóò sì kò ní dùn gbọ́ létí tí wọ́n bá sọ fáwọn èèyàn táwọn bá sọ ń ta pé Òṣùpá ń kọrin ju Barrister lọ. Mo ní lóòótọ́,
Kò ní.
Yóò tako làákàyè àwọn èèyàn lóòótọ́.
Wọ́n á dẹ̀ rí lọ́ta bàrí.
Wọ́n á dẹ̀ rí lọ́ta bàrí. Mo ní tó ó bẹ́ẹ̀ tàkẹ́ máa sọ bẹ́ẹ̀, sísọ yẹn náà wà òkè, ẹ má wulẹ̀ sọ, ẹ jẹ́ àgbà pé bó ṣe jẹ́ nìyẹn.
Kí wàá ṣerú ayẹyẹ tó ṣẹlẹ̀ nírú Ìbàdàn yẹn, káwọn èrò Òṣùpá níbẹ̀ pé
Àìsí lé ni, torí ẹni tí ibẹ̀ yẹn, ẹni tó tọ́ sí nìyẹn. Èyí pé tá a bá fẹ́ parọ́ ni o.
Tá a bá fẹ́ parọ́ o.
Ṣùgbọ́n tó bá yẹ pé ká parọ́.
Tó bá jẹ́ wípé a fẹ́ parọ́. Ọ̀dà. Mi kò fẹ́ sọ nǹkan, mi fẹ́ sọ tó wà lọ́kàn mi.
Irọ́ ń wù yín pa mi.
Irọ́ wù mí pa, mi kò fẹ́ sọ tó wà lọ́kàn.
Lọ́sàn-án tí ó fi dínà owó.
Irọ́.
Agbálá kọ̀ọ̀kọ́ mi pé èmi ò ní jáde o.
Ó bá wù yín pé lè pa.
Torí yes tèmi ti ṣe yẹn, mo sì wá bí ṣe bẹ̀bẹ̀ yes.
DJ Babji.
Bàbá.
Mo pa ayé gbẹ̀ngbẹ̀.
Pé
Ayé gbẹ̀ngbẹ̀ ni yes.
Ọkàn wọn balẹ̀ ni wọ́n mọ yín.
Rárá rárá, ohun yín jó wọn DJ Babs mo ṣe yes.
Ẹwẹ́ tó ní kí n bò wo fọ́tò pé ta ni ó fẹ́. Mo padà sórí ọ̀rọ̀ yẹn. Ní tí mo sọ fún wọn ni pé gbogbo fọ́tò tẹ send bíi passport photograph ló ṣe rí. Obì míì sì wà tí pé orí nìkan ló fàyè sí. Ìgbà tẹ́ bá rí èèyàn ọ̀họ̀ ni. Mo rántí ọjọ́ kan, producer mi ní rédíò Nàìjíríà, ìyá bí n pé Fáyọkùn, mo fẹ́ fi bọ́ọ̀lù tóbi lára wọn ni. Mo rò pé tí ẹ bá lọ gbọ́ ètò nǹkan ṣé ẹ̀sìn bàbá àwọn obìnrin títí tí wọ́n ìdarúgbó.
Ààbò ẹ bá bù wọn.
Ẹ but ṣáàjì sọ ẹ mọ̀ pé àwọn obìnrin tí wọ́n fi darúgbó, tẹ́ ẹ bá rí majority wọn, ohun obìnrin sì mọ́ sábà dùn tó fi máa ń darúgbó ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyá bí pé Fáyọkùn wọn ní producer program Iṣẹ́ Lóògùn Ṣe tí mo máa ń ṣe ń gbà yẹn. Màmá, tí màmá bá ga ju tébù yìí lọ, ìyàtọ̀ díẹ̀ ni.
Èbú ara.
Gbogbo ara.
Alákòóbá nìyí.
Gbogbo ara kò.
Àpèjúwe ni.
Àgùntàṣọ lù ní wọn.
Àpèjúwe ni.
Now, tí màmá bá máa ń ṣe program kan, wọ́n pe program yẹn ní Ojú Ọjà. Ẹgbẹ́ kan wá máa ń gbọ́ wọn láti Ìṣẹ́yìn. Ló bá dénjọ́ kan.
Ò fẹ́ wá kí mọ̀mọ́.
Wọ́n fẹ́ wá náà, màmá kọ́, wọ́n fẹ́ wá kí gẹ́ẹ̀tì máa ń gbọ́. Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa ni wọ́n ti jẹ́ mọ̀mọ́?
Bẹ́ẹ̀ni.
Torí pé àṣà àtìgbà yẹn, mọ̀mọ́ bíi pé Fáyọkú ti wà bíi 65. Èmi sì tún sọ̀rọ̀ bíi bóyá bíi 21 years ago. Tí ẹ mọ̀ bóyá kọ́lọ́ndẹ̀ mi wọ́n sí, bóyá wọ́n sì máa wà bí wọ́n ní sí.
Kábíyèsí Ọlọ́run.
Lọ́ba ní bó ṣe dé, àwọn adé jókòó sábẹ́ gíńtà. Lọ́ba ní kémi jọ o, gẹ́ẹ̀kan ló ń béèrè o. Màmá sì mú àgbálùmọ̀ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ tiwa tọ́ra máa ń ṣe lábẹ́ igi. Ó lóun gèrè, òun béèrè gẹ́ẹ̀kan, olórúkọ gẹ́ẹ̀ yẹn ń jẹ́ Bímpé Fáyọkùn.
Ọ̀dà, ẹ káàbọ̀.
Màmá náà nígbà tí yóò sọ̀rọ̀, màmá wa wò lókè báyìí, òun tọ̀ dàbí kóhun àbí sílè ní. Màmá wa wò lókè báyìí, ó ní, "Màmá, sí òsì tẹ́ fi ń wò mí, èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ ló ní kí n wá. Bímpé Fáyọkùn ló ní ọ wá." Màmá àbígẹ́ ó ní àlélẹ́dì tó máa ń ṣe ojú ọjà yẹn.
Ojú ọjà yẹn.
Anyway, for your information.
Èmi rèé o. Ẹ̀yin tí a jókòó gẹ́tì máa rẹ́rìn sí pé breaking news.
Ẹ̀rín yẹn, ẹ̀rín.
Bọ́lẹ́gbọ̀n ẹ̀ wà ní lọ introduction yín èmi ibi àti ṣe náà rèé. Ilẹ̀kùn bá dọ̀bálẹ̀, lọ́ba ní àforíjì o, látòjíjẹ òsì sẹ́yìn òun èsì epo wá 504 ló sì gbé wa lọ́sà.
Ọ̀tọ̀ ni tó bá wá.
Ibi tá à ń lọ rí pé ẹni tó bá rí tó bá fall in love tán,
tó ń gbóhùn.
Yọkàn di pé orí tán báyìí, ẹlòmíì lè dàbí ìwà kà ẹlòmíì. Mo kú jẹ́rìí àwọn ìyá wa ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Kódà arúgbó inú wọn gan ọ̀dà pé
Ah, ohun wọn.
Ká tó wá sọ àwọn pé kìíní bí ẹ bá àwọn ìyá wa dáa ju bó wọn ṣe rí lọ.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé ẹ máa kí àwọn ará lé.
Ẹ kọ́kọ́ kí a wà.
N tiẹ̀ kí yín, mo fẹ́ sọ àwọn nǹkan tó wà lórí tébù tó jẹ́ àwọn nǹkan tó jẹ́ kókó tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọ̀dà. Wọ́n láwọn kan tó wà lórí tébù, mo ti kọ́kọ́ wọlé.
Ẹ̀rọ pé mo ka keyboard.
Ṣé àwọn fóònù táwa kó.
So ẹ̀yin aráalé, àkọ́kọ́ ọ̀rọ̀ tí a fẹ́ sọ ni pé fún ẹ̀yin tẹ́ ẹ ti dé la fẹ́ sọ̀rọ̀ ìfún.
Ó.
Ètò yìí máa gbà wá ní nǹkan bíi wákàtí 3. Ẹ kọ́kọ́ jẹ́ àfọkànsí, ó sì lè léṣẹ́jú 5 àbí 10.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
Yóò gbà wá ní nǹkan bíi wákàtí 3 tàbí ìṣẹ́jú 5.
Kakọ́lẹ̀.
Ẹ má gbàgbé o. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kẹ́ ẹ ṣe bá mi kọ gbogbo àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí sílẹ̀ kí ẹ má gbàgbé.
Ẹ̀yin.
Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò, ìkan bẹ́ẹ̀ lórí ètò kan tẹ́ rí tí àwa àti Prime Boy ṣe, tí àwọn alápàtà tí wọ́n ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ tó ti pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ padà wà lórí ẹ̀. Ẹ̀ẹ̀kejì òun ni ọ̀rọ̀ Lọ́lí Mama, ìyẹn matron wa ní QH Radio. Ìgbà tí mo rí ayé kò tọ́, mo padà rí pé ọ̀rọ̀ máa kan ọ̀rọ̀ Lọ́lí Mama. Bóòlù ọ̀rọ̀ ayé kò tọ́ ṣe kan Lọ́lí Mama, a máa débẹ̀ yẹn náà. Ẹ̀kẹta ń bẹ̀, ṣé ẹ mọ̀ pé nínú QH Radio àwọn abiyamọ ló pọ̀ ń bẹ̀. Àwa ò ń ṣe karambà ní èèyàn.
Rárá.
Tó àwa náà wèrè pẹ́pẹ́pẹ́ kan tẹ́ pé torí ẹ̀ wèrè ti ta làwa náà fi láwọn ti lé.
Ẹ wèrè la fi wò.
Àwọn òfin wèrè wo wèrè. Àbàbà ṣe ń pápá wọn. Tó bá ti fi wèrè wo wèrè, wèrè gan ló náà.
Àwọn èsì ṣe wèrè.
Ọlọ́run ṣàánú.
Tó ibi tí mò ń lọ bẹ̀ ni pé ẹ mọ̀ pa abiyamọ pọ̀ lọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Condition tí mo bá Prime Boy kò dùn mọ́ mi nínú.
Kọ̀díṣẹ́ tèmi náà rí lórí fóònù gan.
Kò dùn mọ́ mi náà nínú.
Kò dùn mọ́ mi nínú.
Mọ́mí wa kan wá ń bẹ, senior prophetess Mama J. Wọ́n wá níbọn náà ṣe wò ó, kò dùn máwọn náà nínú. Wọ́n ní tó bá wá rí bẹ́ẹ̀, àwọn fẹ́ rán mi ṣe o. Àwọn dẹ̀ fẹ́ kí n jọ kí n jẹ́ fún gbogbo àwọn fans wa ní QH Radio.
Ọ̀dà.
Máa bí ẹ pé ṣẹ́ òun náà fẹ́ rán mi. Wọ́n ló wu àwọn ká donate owó fún Prime. Ṣe ẹ̀gbọ́n náà ti ní baby?
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé baby tọ̀dọ̀ tiẹ̀ kò ní Kò mú ẹni controversy kankan dání.
Baby tiẹ̀. Ta ló ní bàbá? Òun ló ní nǹkan rẹ̀.
So wọn ṣe béèrè ta ni bàbá baby, òun ló ní. So mo rò pé baby tó wá dé yẹn plus pé Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ti dá gbogbo career ẹ̀rú. Prime Boy wá jò. So senior prophetess Mama J ní ìtí ẹ̀ báwọn náà rí bó ṣe jókòó, wọ́n ní báwọn náà ṣe kò dùn báwọn náà. Wọ́n wá ní ká bẹ gbogbo àwọn fans wa ní QH Radio wípé kán jò, wọ́n fẹ́ ká donate. Immediately tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn tán làwọn bá send, wọ́n ní aláàjì tókìn tọ̀dọ̀ tèmi lélẹ̀, ẹ bá mi gbé gbogbo ara lé, ẹ jẹ́ ká akú ti donate ọ̀pọ̀lọpọ̀ wrong side tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò dẹ̀ ṣe wá ní kankan pé ká bẹ gbogbo ara lé pé kán jọ kí a donate. But àfikún tèmi kan máa fi kún bẹ́ẹ̀ náà ni pé ẹni tí ó bá ní orí ọ̀fẹ́ náà ni kò ṣe, ẹ má inconvenient ara yín. Idea àti senior prophetess Mama J àwọn náà mú wá pé bọ́ọ̀ náà ṣe wo Prime Boy yìí, àgàgà pẹ̀lú pọ́ǹtì ẹ̀tọ́ à ń dárúkọ ẹ̀ káàkiri yẹn gan ti fẹ́ dorí ẹ̀rù, kò tún jẹ́ kó sọ. Ó dàbí iṣẹ́ tí wọ́n rán mi sí gbogbo ẹ̀yin fans wa ní QH Radio pé a ti ń tọ́jú oríṣiríṣi àwọn ọmọ ọlọ́mọ tí àwọn ìyá yìí ó mọ̀ rí. Wọ́n lọ fẹ́ suggest pé ẹ jẹ́ ká donate fún Prime Boy. Immediately làwọn dẹ̀ fi Alájí wọn tó kéé tọ̀dọ̀ tèmi, wọ́n dẹ̀ fi ilẹ̀ tó ẹ̀yin ara lé. Tí ẹ̀yin náà bá fẹ́ fẹ́yìn tá a ti jọ ń ṣe the same account tá a ń lò yẹn náà ni fún ẹ̀yin tẹ́ wish. Ẹni pé a sọ pé kò ń ṣe pé dandan fún ẹ̀yin tó wù lọ́kàn láti ṣe gẹ́gẹ́ bí senior prophetess Mama J ṣe sọ. Bákan náà lórí ọ̀rọ̀ ẹnjìníà wa tẹ́tí bá wa help, àlàáfíà lẹ́njìníà wa adẹ̀pẹ̀ tó bá tó time òun náà máa wá kí yín.
Praise the Lord.
Adẹ̀wà dúpẹ́ lọ́wọ́ yín.
Praise the Lord.
Hallelujah.
Àlàáfíà ni ẹnjìníà wa wà.
Iná wa àbèjì dùn sí.
Bákan náà awọ́ọ̀dù Lọ́lí Mama tá a sọ lọ́jọ́ sí.
Èmi lè náwó sí aláàjì.
Torí pé ẹ̀yin lẹ fèsì mi
Torí pàwọn lọmọ wọn ní.
Ẹ̀yin náà gbọ́dọ̀ lọ́mọ Lọ́lí Mama. Ẹ gbọ́dọ̀ lọ́mọ Lọ́lí Mama.
Ńgbẹ́ náwó sí wa tí wọ́n sì dùn pé náwó sí wa ẹ̀wá tó bá fèsì yín.
Ẹ máa náwó síra mi. Ọdún kò ní fáìlì orí kámẹ́rà. Tó awọ́ọ̀dù Lọ́lí Mama.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ti wà lórí nínú plan. Ṣé wàá rí ti awọ́ọ̀dù Lọ́lí Mama yẹn, ọ̀nà kan tí mo kàn rò pé nínú ìmọ̀ràn tí wọ́n fún mi òun ni pé bóyá àwọn tí ó bá nífẹ̀ẹ́ Lọ́lí Mama nínú àwọn tí wọ́n jọ jẹ́ ẹ̀yà àtàwọn tó jọ jẹ́ QH Radio family, ṣe ìpínlẹ̀ awọ́ọ̀dù yẹn sìn ìyẹn ò lè kan Lọ́lí Mama. Èèwọ̀ èèwọ̀ ní fún wọn láti dá sí.
Wọ́n gbọ́dọ̀ dá sí.
Kódà wọn gbọ́dọ̀ dá ₦500 ń bẹ̀. So awọ́ọ̀dù Lọ́lí Mama
A máa dà wọ́n ọmọ wọn, a máa dá padà fún Àfẹ́ àwọn ọmọ ti pa láṣẹ.
wọn ti gbọ́dọ̀ dá rárá. Nípa ti awọ́ọ̀dù Lọ́lí Mama yẹn, ọ̀rọ̀ yẹn máa dàbí ìgbà tí obìnrin tó fẹ́ ọkùnrin, DJ Babji, ọkọ tó wá fẹ́ ọ wá lòun ò lówó tó máa fi sanwó orí ìyàwó, ọ wá tún ní kí ìyàwó tó ń fẹ́ yẹn kó yà ń lówó tó máa fi sanwó orí ẹ̀.
Ìyàwó ló fi ọkọ sílé nù.
So ti yé yín bẹ́ẹ̀. So Lọ́lí Mama ò gbọ́dọ̀ dá sí ti awọ́ọ̀dù. Ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ pé ah, awọ́ọ̀dù tá a fẹ́ ṣe fún Lọ́lí Mama yẹn o, tẹ́ fẹ́ support owó tá a fẹ́ fi ṣe, ẹ ra indicate pé eléyìí fún Prime Boy, eléyìí fún awọ́ọ̀dù Lọ́lí Mama, fún ẹni tó bá lórí ọ̀fẹ́ ẹ̀ ní o, ẹ má gbàgbé. Tó lẹ́yìn ìgbà náà, ẹ jẹ́ kí a tẹ̀síwájú nínú ètò. DJ Babji.
Bàbá.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ tó wà lókè téńté òun ní ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe pẹ̀lú Prime Boy. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé ọ̀rọ̀ yẹn ò dáa tó. Àwọn kan ní tí wọ́n kọ sínú lẹ́tà yẹn kọ́ ni Prime Boy sọ fún wa. Ìgbà tí èmi dẹ̀ padà rí lẹ́tà, èmi rí pé nǹkan tó sọ òun náà ló wà nínú lẹ́tà. Bọ̀ bóyá lẹ́tà yẹn gan, bóyá gbogbo wa a máa kúkú jọ wá kà á lórí ètò ká lè mọ̀ pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó DJ Babji, ẹ kí àwọn ará ilé kára yín ó lè fúyẹ́.
A kí gbogbo èèyàn. A kí gbogbo
Ara pé ẹ ṣì wà ní ok, ẹ mọ̀ rẹ̀.
A kí gbogbo àwọn èèyàn dáadáa, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé àlùbáríkà ara wọn kò lè tán láéláé.
Àǹtí Kẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò.
Mo bẹ̀bẹ̀ ní àti Kẹ́mi Olúnlọ́yọ̀.
Ah, irọ́ yín kọ́. Irọ́.
Àwọn tó kọ́.
Àǹtí Kẹ́mi tó wà lórí TikTok ni.
Ah, ok.
Mo rí mẹ́sẹ̀gì wọn ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wọlé pátápátá sórí ìkànnì yìí.
A kí yín pé káàbọ̀.
A kí gbogbo àwọn èèyàn mẹ̀sàn tó jẹ́ pé wọ́n ti ń dúró dè wá wípé wọ́n á fẹ́ dé, á fẹ́ dé, á ti wá dé o, torí dídé ni tiwa, àwọn ò ní bá wọn àìdé. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ìgbàkúìgbà tá a bá ti dé, ẹ̀ ń fi tiwa, Ẹ fiṣẹ́ yín lẹ̀, ẹ ń gbọ́ tiwa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè fiṣẹ́ lẹ̀, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe é, tó jẹ́ wípé ẹ ń láti bá wa gbọ́ ètò, ẹ dẹ̀ ń láti bá wa dá sí ètò.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Lásìkò bá tó.
Adúpẹ́ lọ́wọ́ yín.
O àmọ́ lórí àwa kọ́, àwa tún wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ pé à ń lọ, àwa náà la tún wá padà dé. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé a pẹ̀ dín, a tún lé sí ni.
Ayé bàbá, mo send lẹ́tà tí wọ́n lórúkọ Prime Boy ti jáde yẹn, mo fọwọ́ dẹ̀ sọ́dọ̀ yìí. Mo fẹ́ kẹ́ mọ́ fi yẹn rí àṣẹ sílẹ̀, torí wọ́n ní tó wà ń bẹ̀, wọ́n lọ́rọ̀ tí Prime Boy sọ fún wa yàtọ̀ sí nǹkan tí ó wà ń bẹ̀. Wọ́n ní wọ́n dákọ̀ Prime Boy rárá.
Ọ̀dà.
Àwọn kan ní bá ṣe dákọ̀ ẹ̀ yàtọ̀, wọ́n ní tó sọ wọ́n ló parọ́ ni. Mo lókè, à ń padà bọ̀ lórí ètò yẹn.
Aláàjì.
À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin ara lé o, bá a ṣe máa ń ṣe la tó fẹ́ ṣe àṣètò lọ́wọ́ ìbẹ̀rẹ̀, àwa kì í lọ́wọ́ àárín tó mo ń gbádùn yín dìgbà.
Mo fi àsìkò yìí náà kí Aláàjì.
Aláàjì èwo mẹ́?
Aláàjì Quadri Hamzat. Èmi tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ tọrọ
Ẹ má tọrọ kankan, kò sí lẹ̀.
Kì í ṣòwò.
Kò sí nítorí ọjọ́ gbogbo ẹ̀, owó kankan.
Aláàjì.
Kò bá tiẹ̀ jowó ní sí òní dà.
Kì í ṣòwò.
Àbòsí gan jowó lọ.
Mi tọrọ jẹ.
Ẹ sì tọrọ fúra.
Is it not for gàrí? Is it for gàrí? Is it for ẹ̀bà?
Àtàsà.
Àtàsà. Aláàjì.
Ayé yẹ̀gbẹ́.
Ayé.
Ẹ.
Ó ní nǹkan kan tí mo fẹ́ ká béèrè.
Fúnkẹ́.
Ó ní nǹkan kan tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ Aláàjì.
Ṣé ká ní kì í tó ṣe mi mọ́, kì í tó ṣe mo mọ́?
Ayé.
Ó lè kó tó ní ká béèrè, ṣùgbọ́n tí ó bá bí mi lára mu ń yọ sọ fọ́
Ká béèrè. Ó dà.
Ṣùgbọ́n alábòsí ni yín, alábòsí ni yín.
ní.
Ẹ ìbéèrè nǹkan kó mọ̀ bára yín lára mu. Ọyẹ ìbéèrè ká gbọ́.
Àyà.
Ayé, àtijọ́ ta ti ń sọ yìí pé irú wẹ́dà yìí ń sìn nígbà tẹ wà ń bàdàn, tó jẹ́ pé kìíní nínú wẹ́dà.
Microphone yẹn sẹ̀tẹ̀ dáadáa, ẹ wo ibi tí náà wà.
Níbi nírú wẹ́dà yìí, ayé bọ̀bọ̀, irú wẹ́dà báyìí.
Ó ṣe wá jẹ́ Ìbàdàn.
Kí ni nǹkan tẹ máa ń jẹ nírú wákàtí?
Ọ̀rọ̀ yóò bá mi lára mu.
Ó bá yín lára mu, nítorí ló jẹ́.
Ọbẹ̀ yìí lára mu, ọlọ́ba yín lára mu.
Irú àsìkò yìí, bí irú wákàtí tá a wà yìí, mo mọ̀ pé ẹ̀kọ́ ògì gbóná.
Ṣé tí n bá sọ, ṣé kò ní gbọ́ Aláàjì nù?
Kò lè gbọ́dọ̀ bí Aláàjì.
Ṣé ilé ẹ̀dá àbòyé máa bí mi nínú àbí èmi tí mò ń tẹ́ fẹ́ sọ.
Ó ní pé irú wẹ́dà yìí nìbàdàn tí kí ni mo máa ń jẹ nírú wẹ́dà pẹ̀lú táìmù tó wá bọ̀ sí Aláàjì.
Bí n bá ní bóyá kẹ́ ẹ mọ̀ jẹun.
Aláàjì, àtọ́dún ara tí màá jẹun, owó kú ní fi gbé títa. Aláàjì, ẹ mọ̀ pé àgbàdo funfun wà, àgbàdo pupa wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ògì bàbá tó gi funfun.
Ògì bàbà tó gi funfun, ṣé pé ògì funfun Téèsì yàtọ̀ sí ògì pupa.
Bẹ́ẹ̀ni. Kódà bí méjèèjì náà fi ń ṣe ẹ̀kọ́.
Ṣẹ́rí pupa yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n fomi dùn.
Ká fi fún bẹ́ẹ̀ Ọwọ́ àfọ̀n tí ń tógi.
Ká fi po. Ẹ ká fi po omi dùn náà ní kẹ́ tó wá gbé kaná, kó wá gbóná, kẹ́ wá fi pò kó wá kí.
Ògì nìyẹn.
Ṣẹ́fẹ̀ẹ́ ti dúró lápá kan.
Àti ṣúgà tẹ lùsì.
Ẹ má fi ṣúgà sí.
Ó ti yé mi.
Ó ti yé yín.
Mò ń gbádùn yín.
Kẹ́ wá lo mọ́ínmọ́ín eléwé.
Ibi tí mò ń lọ gan-an ni.
Gan nìyẹn.
Gan-an ni.
Kí wá ṣe mẹ́rin olóròró elépo.
Ká lo mọ́ínmọ́ín.
Ètò wá ṣe kí ṣé mọ́ínmọ́ín alágolo tàbí eléwé?
Ká lo mọ́ínmọ́ín.
Méje tabani talagolo, ká kọ́kọ́ lo tẹlẹ́wé. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló ń jẹ talagolo.
Ńgbẹ̀ bá wa jẹ tán.
Bọ̀ tẹlẹ́wé yẹn tọ́ba yẹ tán.
Ọlọ́mọ jẹ jẹjẹ kújẹ.
Àwọn àmútalagolo dání.
Ẹ tún padà mú náà dání.
Ọwọ́ márùn-ún ni.
For the road.
For the road nìyẹn.
Pẹ̀lú wẹ́dà yẹn.
Àìkíláwá kan tẹ̀ ń sọ ti yé mi.
Àtijọ́ tí.
Òun ló béèrè o.
Ó yé mi, ẹ tó bẹ́ẹ̀ yà ẹ̀ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Aláàjì, mo fẹ́ tọrọ nǹkan kan, a fẹ́ tọrọ nǹkan kan. Àtijọ́ tàlájì ta ti sọ pé Aláàjì ta ọ̀lẹ̀ rí, ìyẹn ò sí ní níwùsì mọ́, kò jẹ́ tuntun.
Ẹ kò sí wàhálà.
Aláàjì ta ọ̀lẹ̀ rí.
Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí, ìyẹn ò lé.
Ṣe mọ, ṣe gbọ́ kí Aláàjì tiẹ̀ sọ fún wa wípé báyìí làwọn ṣe máa ń polówó.
Aláàjì ò polówó fún wa rí. Wọ́n kàn máa sọ pé ẹ ìgbà táwọn tọ́ ilẹ̀ o, ìjọ táwọn òkòwò délé o, mọ̀mọ́ kan làwọn lọ fẹjọ́ sùn o, tó bá wọn bẹ̀bẹ̀ o.
Ìyẹ ẹ̀gbọ́n kan gbà tó tẹ̀gbọ́n kan
tó wò pé inú drum ló sùn.
Ló sùn mọ́jú.
Ṣé wọ́n fi kó kíní mọ̀ lórí o tó fò dìde ẹ kí láṣẹ rẹ̀ kò yé mi.
Mo fẹ́ kàlájì.
Aláàjì, èmi lẹ̀ ń wó, èmi kọ́ mò ń béèrè béèrè.
Ẹ̀tọ́ nígbà ìlànà wà sí ni.
Aláàjì, mi fẹ́ kẹ́ ẹ sọ fún, kẹ́ ẹ tiẹ̀ ṣàlàyé fún ọ báwo lẹ ti máa ń
Ká má ṣàlàyé, ẹ polówó bẹ́ẹ̀ tí
Ẹ polówó bẹ́ẹ̀ ti máa ń polówó ọ̀lẹ̀.
Àti ẹ̀fọ́ mọ̀.
Àtẹ̀kọ́ mo mọ̀ pé wọ́n tún tẹ̀ ó tún lọ pẹ̀lẹ́kọ̀ọ́ ni o.
Ẹ̀kọ́ eléwé.
Ẹ̀kọ́ eléwé.
Abẹ́kọ̀ alágolo náà wà.
Àwọn kan náà Àwọn kan náà kó ẹ̀kọ́ ẹ̀rù ẹnìkan máa Kò tẹ̀lé wọn.
Ẹ̀kọ́ alágolo.
Nígbà tí eégún àtọ́gbé ẹ̀kú tẹ̀lé eégún.
Alájì, ẹ polówó ọ̀lẹ̀.
Ẹ polówó ẹlẹ̀ nù.
So ìbéèrè wa di pé owó wa gùn tó bá ó ti sọ lẹ́kẹ̀lẹ́, alájì, ẹ polówó ọ̀lẹ̀.
Ẹ ṣe mọ̀.
Alájì, tọ̀lẹ̀ kò jẹ́ tuntun.
Mo ní láti ṣàlàyé ẹ̀ láwẹ́láwẹ́ ni.
Ọ̀dà wẹ́, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí.
Ẹ àṣẹ báwọn tó
Ìjà fún àwọn tí ń bá mi jà.
Àwọn tó ń gbógun, àwọn ògbógun tì yín.
Èyí ní parọ́ fún yín tẹ̀ ń ṣe ó jogun lọ.
Mi ìgbékù mọ̀.
Eléyìí tẹ̀ ń ṣe ìkẹ́ ẹgbẹ́ kù mọ̀ kò bá dà.
Alájì ẹ pé inú mọ̀mọ́ gó dùn pé.
Pé mo polówó ọ̀lẹ̀.
Àtúmọ̀ sí ìrántí tó máa ṣe kékeré.
Ẹ jẹ́ adé lè ṣe Kíblà tá.
Èmi ò tí ì kí àwọn èèyàn.
Ẹ jẹ́ àpolówó.
Mi kò tí wàá kéèyàn tó
Ṣé bí polówó lẹ fẹ́ gbọ́?
Bí ní ẹ polówó Kíblà táì. Ní ẹ polówó ọ̀lẹ̀ sọ́lẹ̀ ní Kíblà táì ń ta.
Nínú Kíblà táì, ọ̀lẹ̀ sì máa tún jáde nínú ọ̀rọ̀ tiwọn náà. Ṣé báyìí kẹfẹ́ gbọ́ polówó ti èmi kìkà polówó fún yín? Kódà ìpolówó méjì ní fún yín, ọ̀lẹ̀ kan, ẹ̀kọ́ kan, ìpolówó ọ̀lẹ̀ àti tẹ̀kọ́. Ẹ fẹ́ gbọ́ polówó ọ̀lẹ̀.
Ẹ ọ̀lẹ̀ irú àsìkò yìí dẹ̀ da.
Ṣẹ́gi mo nígbà Ìgbà kan ó lè má ba mi lára mu.
Kí n polówó ẹ̀. Àbí ṣùgbọ́n lè bá yín lára mu.
Kẹ́ polówó ọ̀lẹ̀, ẹ polówó fún òní.
Tó ẹ̀yin aráalé, wọ́n ní polówó èyí sì polówó fún yín. Ààrẹ
Torí bẹ́ẹ̀ máa ń sọ fẹ́mi pé kémi náà gbó.
Gbígbó nìyẹn.
Tọ́ba ní kẹ́ wá fún wa lówó, ẹ mọ̀jọ òbí náà ọ̀lẹ̀ tá a ní ẹ polówó.
Ẹ̀jẹ̀ àbíyọ máa wò bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti sọ fún àwọn alálàájì pé gbogbo nǹkan tó bá máa ṣe sí i, wọ́n ní ká lọ di owó àjì wálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní gbogbo àwọn mílíọ̀nù mílíọ̀nù látàwọn máa ń gbọ́ yẹn.
Alájì òní kankan lórí ètò epo pẹtrólíọ̀mù náà. Ó lóun sọ́pọ́ọ̀tì Dangote.
Ok, à ń bọ̀ wá sórí yẹn náà. So ibi tí mò ń lọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀ yìí, ṣe rí ẹni tójú ẹ̀ bá jìn, àtòkèrè ló ti máa ń sunkún. Wọ́n fi máa ń sọ pé àtòkèrè lolójú jíjìn tí ń mẹ́kún sun.
Àtòkèrè láti Sùn.
Ṣe wá rí òfin tí Saudi Arabia ṣe fún gbogbo àwọn èèyàn ni pé ẹ bá fẹ́ lọ sí tó fẹ́ lọ sí hajj lọ́dún 2026, ẹ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, December, in fact first week in December ni wọ́n ní registration hajj máa close. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, iléeṣẹ́ Kibla Time wọ́n ní ká sọ fún yín pé ẹ tètè wá forúkọ yín sílẹ̀. Ṣé ní tẹ́ bá forúkọ sílẹ̀, ìyẹn ò mí pé kẹ́ ẹ tí ì sanwó hajj yín o, but tẹ́ bá ti ní intention pé fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé ẹ tètè wá san owó hajj yín, ẹ wá san sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ti san sílẹ̀, ẹ ra fi deposit, ẹ bá lágbára, ẹ fi tì lẹ́gbẹ̀ẹ́, ẹ wá lè san owó hajj yín, ẹ lè san díẹ̀díẹ̀ wọ April ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n ìforúkọsílẹ̀ hajj ó máa close ní December, first week ní December òun ló máa close. Ṣùgbọ́n gbogbo inú àwẹ̀ yẹn, ẹ lè máa san owó yín lọ. Ìyẹn tó bá ti forúkọ yín sílẹ̀ tán, ẹ tètè pé wọ́n lè ṣe Kibla Time o. Ẹ já gbọ́ polówó wọn, à ń bọ̀. Àwọn tó fẹ́ gbọ́ polówó ọ̀lẹ̀ tó bá gbọ́ ti hajj náà, ààrẹ náà ni.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ mi ò kí ń lò yẹn lọ títí ọyẹ yìí èmi fódà ní àbí.
Ọyẹ mi.
Tó bó ṣe jẹ́ òun nìyẹn láti lè ṣe Kibla Time. Ẹ̀yin tí ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa, abẹ́fẹ́ mọ̀ kankan pa lè ṣe Kibla Time, ẹ lè bí wá léèrè. Tó ayé gbẹ̀gbẹ̀ ẹ kí ṣé díje wà sí káwọn aráalé àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ayé.
Akí gbogbo Látàrí pé díjàbíjì ti kí wọn, ó ti kí gbogbo already.
Ẹ̀yin náà kí àwọn aráalé.
Àkànní pé kó mọ́ṣálá pa àkíwá ni. Àkíwá pé àkójọ mẹ́ta o, àkó 3-4 days.
A kí wa pé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ kí o Ojú òní tí gbogbo aláṣẹ
Ẹ ṣé gan-an ni. Àmín.
Àmín o.
A sì kí ẹgbẹ́ wa, matron wa, pé ẹ kú ìtọ́jú wa ní gbogbo ìgbà o. A kí gbogbo màmá wa, yín màmá pátápátá, ìyá táyé ṣe, gbogbo yín màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin grandfather wa, grandmother, gbogbo olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wà lórí YouTube, a kí i pé a kú àsìkò yìí. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó mo ti ka gbogbo ẹ̀ sílẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, ṣùgbọ́n bíi tí a ti ń tiẹ̀ lé kí
Ẹ gbọ́.
Ẹ ìpolówó.
À ń ṣe ní gbọ́.
Ẹ jẹ́ kí n kú fìlà pé mo dé fìlà.
Ẹ fẹ́ kí n kí n fún fìlà rẹ kó ń béèrè polówó ọ̀lẹ̀. Ẹ fi ti aráàlá gidi tọ́ lẹ̀ ebi polówó polówó ń jẹ́. Now, mo ní a máa máa wọ̀rọ̀ ẹlẹ́yìn kọ̀ọ̀kan. Ṣé ẹ rí ibi tí mo ti fẹ́ mú ọ̀rọ̀ ni pé mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Ṣé ẹ rí ìdí ọpẹ́ àti ìwà kí àwọn ará lé o. Ṣé ẹ pé mo sọ pé a ti change pattern bá a ṣe ń kí àwọn èèyàn? A kí wọn lọ́wọ́ bẹ̀rẹ̀ mọ́, àti ń gbé lọ sọ́wọ́ àárín ká lè deliver program lọ́wọ́ ìbẹ̀rẹ̀ yẹn. Kí ni mo ṣe fẹ́ kí Lọ́lí Màmá ni pé ìrànlọ́wọ́ kan bẹ tí wọ́n ṣe fún ayé kò tọ́ ní time kan. Ah, ẹ má jọjá bọ́lẹ̀ o, ẹ ṣe mú nǹkan tẹ̀ tó padà.
Irú ọ̀pẹ òtún.
Ah, ti ilé ìkankan ti wá, èmi ti rí. Ṣé ń gẹ́ẹ̀tì mi, ẹ̀yin ìbejì tí ò fi gbọ́ ara wa òkè náà bọ̀ tá a pè é bẹ́ẹ̀.
Ìbejì ni wá.
Ayé gbẹ̀ngbẹ̀ ní tí mo ṣe ní ká dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá ni pé ìgbà tí mo ráyè kò tọ́, ìrànlọ́wọ́ tí Lọ́lí Màmá ṣe fún wọn ń jò ní lórí iṣẹ́ wọn àti lórí business míì tí wọ́n tún ń ṣe yàtọ̀ fún iṣẹ́ tí wọ́n ń ṣe, ayé kò tọ́ ti wá yí padà, look wọn ti yàtọ̀ sí dáadáa.
Bọ̀ wọ́n ṣe ń gbowó oríta, ẹgbẹ́ oríta ni wọ́n.
But wọ́n tún wá ní personal business eléyìí tí Lọ́lí Màmá ràn wọ́n lọ́wọ́ fún. Wọ́n wá yàtọ̀ nígbà tí wọ́n rí ìrànlọ́wọ́. Ibi tí mò ń lọ tí mo ṣe yà sórí ọ̀rọ̀ yẹn, a dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá pé ẹ tó bá ń ṣe dáadáa, gbogbo gbà láfi máa kìsẹ́.
A dúpẹ́ o.
But ibi tí mò ń lọ ni pé ayé kò tọ́ ni mo pè lára àwọn fans wa tó wà tòsí pé ká wá witness ọ̀rọ̀ tí Prime Boy fẹ́ bá mi sọ, kó lè sọ níṣẹ́jú wọn. But ibi tí mò ń lọ pẹ̀lú ìrànlọ́wọ́ tí Lọ́lí Màmá ṣe fún wọn ni pé ìgbà tí Prime Boy náà ń lọ ló jẹ́ sọ fún pẹ̀yìn fans wa ní QH Radio, Senior Prophetess Mama J, àwọn nọ́mbà ìdí àyẹ̀wò wá pé ká bẹ gbogbo àwọn family members pé ẹ jọ̀ọ́, àwọn mọ̀ pé abiyamọ ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní QH Radio, ẹ jẹ́ ká donate fún Prime Boy. Bàbá ṣe ń gbọ́ ètò yìí, ẹni tó bá lágbára ẹ̀, ẹ jẹ́ ká tètè máa ṣe fún ẹni tó bá lágbára ẹ̀. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ayé kò tọ́ wa ń lọ, ẹ mọ̀ èmi fún Prime Boy nìkan tí mo lè fún bọ̀ kò tètè rí aláàtì yẹn. Ayé kò tọ́ náà tó wá sanwó tán tó fi gbé dé ọ̀nà ibi tó ń lọ. Ibi tí mò ń lọ ni pé ayé kò tọ́ náà dẹ́n tó mówó lápò, wọ́n tó fi support Prime Boy nígbà tí wọ́n jọ ń lọ lójú ọ̀nà. Ṣé ẹ mọ̀ pé tí Lọ́lí Màmá bá ràn àwọn lọ́wọ́, kára tù wọ́n, wọn ò ní rántí, wọn kò ní wọn tiẹ̀ ní wọ́n lè rántí, wọn ò ní rówó yẹn ná.
Kò ní ságbára.
Kò ní ságbára. So ẹnìkan fà wọ́n sókè, àwọn náà dẹ̀ tó padà.
Àwọn náà mí sí yàn.
Wọ́n tún mí sí ẹlòmíì. Ìdí tá a fi dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, a tún wá dúpẹ́ lọ́wọ́ ayé kò tọ́ fúnra ra wọn tí wọ́n gbàgbé pé tí wọ́n bá ràn ní lọ́wọ́, àwa náà tún máa ń ran ẹlòmíì lọ́wọ́ ni.
A dúpẹ́ o.
Kábíyèsí Ọlọ́run.
Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ senior prophetess Mama J.
Mama J.
Wọ́n ní báwọn ṣe rí ayé kò tọ́ tán àpíà lórí screen, kí n bá wọn fún wọn lówó transport. Ẹ rí i pé rere sàn wọ́tọ̀ rere níbi iṣẹ́ wa ni. So òun la fi sọ pé fún ẹ̀yin QH Radio fans, ẹ jẹ́ ká support Prime Boy. Senior prophetess Mama J ni wọ́n máa dé àyẹ̀wò pé ká bẹ gbogbo ilé ọ̀nà dẹ̀ ti fi etí wọn lágbára sílẹ̀. So ìyẹn dúró bẹ́ẹ̀. Then ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe pẹ̀lú Prime Boy nígbà tó pè mí ní ọjọ́ Jímọ̀ tó kọjá, ó ní kinní kan wà tó fẹ́ ṣẹlẹ̀ o, ó lóun dẹ̀ ti fẹ́ wọ ṣé depression ẹ̀ máa ń pè é?
Depression ni.
Ó sọ àwọn ọ̀rọ̀ ńláńlá débi pé tó ṣe ayé òun gan kí pé kí má jẹ́ kí nǹkan tí ò dá ó ṣẹlẹ̀, ká mọ̀ máa gbọ́ pé tí ò dá ló bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Mo rò pé ọ̀la lè pẹ́ jù. Bí Prime Boy ṣe ń fìbínú sọ̀rọ̀, èmi ò tètè mọ nǹkan tó rí. Ó ní so nínú kó wá bá mi ń bí ẹ mọ bí tẹ́mi ẹ̀ pín dé, tàbí kí èmi wá bá òun.
Bẹ́ẹ̀ ni fọ́ gbá tébù lọ́jọ́ náà lọ́hùn pé nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀. Mo wá rò pé ní gbogbo ìgbà tí Mohbad ní problem, àṣàbá mi, àṣàbá mi, wọ́n ti lé mi, wọ́n lè mú mi, à ń gbọ́ bọ̀ tá a gbọ́n tó ń sọ, ìlú là ń jó. Abẹ́rẹ́ máa lọ kọ́nù kò tó di ó dọjọ́ òkè káwọn tó ríra wọn. À ń jó sí beat, but àtẹ̀lọ́rọ̀ tó ń sọ. Wọ́n gbà kan wọ́n lé òun sí floor, àwọn èèyàn máa sọ̀rọ̀ ọ̀hún, oríṣiríṣi àwọn orin tó ní í ṣe pẹ̀lú pé ó ń pè wá pé nǹkan kan ń ṣẹlẹ̀, but ká pé ọ̀rọ̀ ló fi gbogbo ẹ̀ sọ ni bóyá kò bá yé wa.
Aláìkìjọ.
But ìlú là ń jó sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ wò bá tí orin Àwílò Lògùn bá jáde.
Bí láàjì tún gbé wa lẹ̀, àgbọ̀ pin nínú ẹ̀.
Ẹ mọ tó fọ́ ni, nígbà Òṣùpá máa padà ṣe record, Òṣùpá ní sẹ́yìn gbé bí Àwílò tẹ fi ń jójú Àwílò.
Ẹ̀ alájẹ, ẹ̀kọrin ẹ̀kọrin.
Ẹ ó ní ní France, ṣé wọ́n gbéde Jackson tó fi ń jíjó Michael Jackson? Ètò sọ ni pé kán jó sí tòun. Tòun yìí, ẹ sábọ̀ túmọ̀ tóun sọ.
Ẹ sì ń gbọ́.
Ẹ sì ń gbọ́ tóun wí. Àwílò Lògùn ń bà ó kàn ń dá wa láàmú ni.
Ó sì gbówó wa lọ.
Ọgbówó lọ. Now, Mohbad ti fi ọ̀rọ̀, ó ti fọ̀rọ̀, ó ti forin sọ̀rọ̀ pọ̀tó ipò ni ló fi ń kọ́ bóun náà ṣe ń sapá àtẹ̀sẹ̀jó lẹ́lómi náà ṣe ń jó sí i. Ìgbà tí Prime Boy sọ̀rọ̀ yẹn, mo rí i pé Prime Boy, bóyá bíbí tó ti wá join ẹ̀ ní o, ọgbẹ́ o, Prime Boy wá rù. Ibẹ̀ mo ti wò pé àwẹ̀ ọ̀rọ̀ tí mọ́mí wá dẹ̀ sọ yìí, tọ́lọ́ bá ní kára àwọn ìyá mi nínú QH Radio àtàwọn bàbá tí wọ́n ní the same àfojúsùn yẹn, bóyá Prime Boy náà lè padà gbégbá ọpẹ́ ní QH Radio, because kò ń ṣe nǹkan táwa lè dá ṣe, àfi káwọn ìyá yẹn kí wọ́n fún wa ní support lórí ẹ̀. Ibi tí mo wá lọ́bẹ̀ yẹn ni pé 85% àwọn èèyàn òun ni ó dùn wọ́n wípé à kí ló dé tó jẹ́ pé wọ́n máa ń fi orúkọ Prime Boy tó máa fi replace ti Spending náà. Ìgbà tá a parí interview yẹn pẹ̀lú Prime Boy, àwọn bàbá kan pè mí, àwọn ìyá kan náà pè mí, wọ́n lálàájì ẹ̀ mọ̀dà Prime Boy lówó. Mo níbi báwo? Wọ́n ní kọ́ńfì tó ka lẹ́tà yẹn àti Prime Boy tó lóun gbọ́, wọ́n láwọn méjèèjì wọ́n náà ṣe mistake ni o, pé bọ́rọ̀ ṣe jẹ́ kọ́ ni Prime Boy ṣe sọ fún mi yẹn o. Mo wá bí ẹ pé ṣé wọ́n ní lẹ́tà yẹn lọ́wọ́? Wọ́n láwọn ní. Ṣé ẹ lè kà fún mi? Ìgbà tí wọ́n wá kà á, mo ní but sir, síbẹ̀síbẹ̀ náà ní tí wọ́n kà nínú kinní yẹn náà pẹ̀lú tẹ́yìn náà ń ka ìfẹ́ the same.
Ó jọra wọn o.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣe lẹ́tà yẹn ń bẹ lọ yín? Ẹ bá mi ṣìnà ẹja kàkà díẹ̀ ń bẹ kó lè yá, à ń bọ̀ wá kí ẹ̀yin ara lé o.
Àkàròyìn lẹ́kùnrẹ́rẹ́ àkàfẹ́
Ìròyìn kọ́ lẹ́tà yẹn, ẹ jẹ́ ká jọ tún gbọ́ kó mọ̀ jẹ́ pé àbíṣà gbà pajápajá ò gbé yẹn lójú.
Alájẹgẹ nǹkan láti ibi WK Shitu San.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ kà láti bẹ̀. A máa wá parí ẹ̀ síbi tí orúkọ Prime Boy bá wà.
WK Shitu San and Co. Legal practitioner and attributors. 3rd October 2025.
2025, ibi tá à ń lọ kò tí ì pẹ́.
October 2025 yẹn nínú oṣù yìí náà ni.
Iná ní ọjọ́ kẹta oṣù kẹwàá.
The Attorney General of Lagos State, the Honourable Commissioner for Justice, Lagos State Ministry of Justice, Alausa, Ikeja, Lagos. Dear Sir, demand for prosecution of indicated persons pursuant to the verdict of the coroner's inquest into the death of Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad. We are counsel to Mr. Joseph Oluwabamiwo Aloba, hereinafter referred to as our client.
Client.
Our client. The father of the late Mr. Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, hereafter referred to as the deceased, on behalf of our client and in furtherance of the interest in the pursuit of justice. We most especially.
A máa tún Yorùbá o.
DJ Wasiu kan Yorùbá.
Lọ́dà.
We most respectfully write To demand that honourable office.
Ẹ jọ ẹ jẹ́ Yorùbá yẹn Yorùbá yẹn máa bẹ̀rẹ̀ láti ibi tí ẹ bá dé, bẹ́ẹ̀ bá ṣe ń sọ ká máa wá sọ báyìí. Ẹni ẹ tún àárín yẹn kàn.
We most respectfully write to demand that your honourable office
Ẹ pé lára àwọn ìdí tí yẹn ṣe kọ lẹ́tà yìí gangan sí ọ́fíìsì
institute criminal proceeding against the person indicated in the verdict of the coroner's inquest
ìyẹn ìdájọ́ tí wọ́n dá nílé ẹjọ́ coroner
delivered on the 11th of July 2025 by His Honor Magistrate Taufikat Adeayo Shotobi.
Taufikat Àhẹ́dúró, ṣé ẹ ti gẹ́ẹ̀tì sí báyẹn yẹn wa ní tó wà ní lẹ́tà òun náà ni pé kókó tán fi kọ tán fi gbé lẹ́tà yẹn jáde òun ni pé ìdájọ́ tí adájọ́ ilé ẹjọ́ coroner ọlọ́lá jùlọ Taufikat, ìdájọ́ tó gbé kalẹ̀ ẹ̀wọ̀n kalọ̀.
Taufikat, bẹ́ẹ̀. Copy of verdict enclosed for the case of reference within 14 days of the receipt of this letter. Specifically, we refer to person indicated by the coroner verdict here under. Àwọn nǹkan tí àwọn orúkọ tó fẹ́ dà. Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n gbé ẹjọ́ kalẹ̀ lé lórí Nílé ẹjọ́ coroner gbà yẹn.
lórí bẹ́ẹ̀. Number one, Miss Ogedengbe Fisayo, indicated for unlawful medical practice
Pé kò ń ṣe professional
and gross medical negligence, and Mrs. Omowumi Aloba, Indicted for negligence in the circumstances surrounding the medical treatment sought for the deceased.
tó jẹ́ ìyàwó ẹ̀ wọ́n di méjì àbí? Tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ni pé látàrí pé ìyàwó ẹ̀ gan tó wà ń bẹ̀, òun náà ó wu àwọn ìwà pé kò bìkítà tó.
Peter, bẹ́ẹ̀.
Three, and others in the apartment.
Ẹ wá, ẹ dákun, ẹdú ẹdú. Ṣe é ráwọn tó pè ṣe é ráwọn èèyàn kan ní ló fi jẹ́ pé àwọn tọ́ọ̀gì tí ẹ bá ń sọ̀rọ̀ ńgbà mí àkànmọ́ làwọn tọ́ọ̀gì ọ̀rọ̀ wọn máa ń le ni. Ṣé ẹgbẹ́ tá tọ́ọ̀gì bá fẹ́ kápẹ́ tọ́ọ̀gì ni wọ́n fi rú ẹ̀sùn ìkàn sí ìtàn kan máa sọ ni pé àwọn èèyàn míì sá ya wèrè sá. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ ká gan ta, ẹ jẹ́ ká sọ pé wọ́n ṣàjà wèrè sá.
Ṣé kí ló jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé àwọn tó kọ́kọ́ pè mí, wọ́n nígbà tó dákọ̀ nurse àti Wùmí tán, kí lẹ ló tẹ̀lé? Wọ́n náà sọ pé and others.
Others.
Bá ṣe sọ nìyẹn. Prime Boy ti fẹjọ́ sùn àwa. Àwọn wá sọ pé tí Prime Boy sọ yẹn, wọ́n ní wọn dárúkọ Prime Boy ń bẹ̀, pé and others náà fi sí i. Ìyẹn mo ṣe demand òkè lẹ́tà yẹn, jẹ́ ká kúkú rí. Gbàtà wá rí lẹ́tà yẹn, èmi náà rí and others yẹn. Lẹ́yìn and others, ọyẹ mọ̀ kan tó wà ń bẹ̀ lọ. Àwọn dẹ̀ níbi others yẹn, wọ́n níbẹ̀ ló tán sí pé àwọn ìdákọ̀ Prime Boy náà.
And others in the apartments of the deceased.
Others in the apartment.
Of the
Ìyẹn ni pé nínú ilé yẹn.
Ilé.
At the time of death, Who either facilitated the invitation of the auxiliary nurse.
Nígbà tó kú. Ẹ jọ, ta ló ṣokùnfà bí náà ṣe wá? Ẹ kẹ́ tó kà rárá, ta ni gbogbo wa ti mọ̀ pé ó ṣokùnfà bí náà ṣe wá? Ṣebí Spending ni?
Bẹ́ẹ̀ni.
Ṣebí Spending náà sọ pé òun ló fún ọ ní nọ́ọ̀sì?
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà,
Òun dẹ̀ fún ọ nọ́mbà. Ó yẹ kà síwájú.
Or refused to take him promptly to To recognize medical facility for treatment.
Lọ sílé ìwòsàn.
Sorry. This include Ibrahim Owodunni, aka Prime Boy, etc.
Include tani? Ṣé Spending ló jẹ́? Ẹ wá dádúró.
Stop.
Ẹ dádúró mbẹ. Now, àwọn tó pè mí pé ọ̀rọ̀ mẹ́ta náà sọ. Alákọ̀ọ́kọ́, wọ́n ní bá ṣe dákọ̀ Wùmí àti Nurse, wọ́n náà sọ pé etc.
nurse.
Wọ́n ní wọ́n dárúkọ Prime Boy. Ah, mo ní, ẹ má má dà wá lórí rù. Báwo wá ní Prime Boy? Torí Prime Boy sọ pé òun gẹ́gẹ́ ò tí ì ka lẹ́tà ẹ̀, but òun gbọ́ nígbà tí Comfy deliver ẹ̀ tó kà á.
Alẹ́ta.
Èmi jẹ́ kó sọ fún mi ní à sọ̀rọ̀ pọ̀ àwọn blogger máa ń lágbára, ṣé kò ṣe pé bóyá Comfy kan sọ nǹkan tó ní rárá ó ló kà á ni. Ok. Àwọn tó sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n dárúkọ Prime Boy, wípé Wùmí àti nurse, wọ́n náà wá fi others, wọ́n náà fi síbẹ̀. Ìgbà táwọn náà wá padà ka lẹ́tà yẹn tí wọ́n ní àwọn tó wà ní apartment ẹ̀ nígbà tó kú, Àti including ẹni tí ó ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wá. Ibi ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ coroner. Ọ̀pọ̀lọpọ̀ pariwo ńgbà yẹn pé ó yẹ kán pé adájọ́ ṣàkíyèsí pé ẹjọ́ má bínú mà o, Prime Boy tẹ́ dárúkọ yẹn, kò ń ṣòun ni ó pe nọ́ọ̀sì o, kí adájọ́ dẹ̀ bá wọn change ẹ̀.
Change ẹ̀.
Bọ̀ wọ́n ní bó ṣe lọ nìyẹn nílé ẹjọ́ ti coroner. Wọ́n ní náà ìgbà tó tún fẹ́ gbé petition lè jáde, wọ́n ní nǹkan tó ní lẹ́tà ni, kò ń ṣe petition. Mo ní even kọjá pé mọ́ṣáláṣí náà ti fẹ́ lọ kà á tàbí church, ṣé bí bọ́ tún ṣe fẹ́ dárúkọ pé ẹni tó facilitate bí nọ́ọ̀sì ṣe wá?
Wọ́n ti kọ́kọ́ ṣé wọ́n ti kọ́kọ́ go through kọ́tọ́ fẹ́ kà kán tó kà jáde.
Ṣé bó yẹ kán bóun náà tún ṣe máa tún wá kọ Prime Boy síbẹ̀ again? Nítorí ẹ̀kan sọ ni pé àbí wọ́n ṣe gbé ìdájọ́ yẹn kalẹ̀, mistake wà níbi orúkọ o, Spending ni, kò ń ṣe Prime Boy o. Ṣe mọ̀ mistake lè wáyé ńgbà mí. Now wọ́n tún wá kọ síbẹ̀ pé Prime Boy. Àwọn tó wá pè mí, wọ́n ní ẹ̀wọ̀n sọ pé Prime Boy wà ní, ṣé ẹ̀gbọ́n tó kà síbẹ̀ ni? Wọ́n láwọn tó wà bẹ́ẹ̀ ń gbà tó kú nínú apartment yẹn tó fi mọ́ ẹ tó facilitate bí nọ́ọ̀sì ṣe wá. Ṣé Prime Boy ni ó pe nọ́ọ̀sì wà ní? Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, wọ́n láti pé kò ń ṣe kóòtù ni wọ́n direct petition yẹn sí, wọ́n lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni. Mo ní à, ọ̀rọ̀ tó bá ti kan ọlọ́pàá, ṣé kò ti kan, kò ní kan ilé ẹjọ́ ni?
Eléyìí táwa rí, kóòtù ni, kì í ṣe ọlọ́pàá.
Ṣé ni tó wà bẹ́ẹ̀?
Èyí táwa rí, kóòtù ni, kì í ṣe ọlọ́pàá, Aláàjì.
Ẹ wá jẹ́ ká sọ pé tọlọ́pàá ni bó ṣe sọ. Ṣé ọ̀ràn tí ẹ bá gbé dé tọlọ́pàá, Ṣé bẹ́ẹ̀ kọ́ ni yóò gbà lọ kóòtù ni?
Ọlọ́pàá. Wọ́n rò bí i church náà ti ṣètò ẹ̀ ni.
Tó ìyẹn la fẹ́ ká discuss lé lórí. Gbogbo ẹ̀yin ara lé, ojú wo lẹ fi rí Prime Boy sọ? Ṣẹ̀gbẹ́ rédíò wa bá ṣe máa ń ṣíra wálẹ̀ pé kúńkálùkù sọ èrò ọkàn rẹ̀ ìpè ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀.
Àwọn kan tó ní bọ́mọ yẹn tó ṣe sọ̀rọ̀, wọn ní kò dáa tó. Àwọn kan ní ọ̀rọ̀ tó sọ sí bàbá Mohbad, wọn ló ti le jù. Àwọn kan lọ́rọ̀ tí wọ́n sọ sí wọn, ó ti ju ẹnu ẹ̀ lọ. Ọmọdé sọ pé òun ti ń kú sínú. Ẹ wo bá a ṣe ní ká support Prime Boy báyìí, a tún ti ráwọn ọ̀tá ìtàn tó ti ń comment pé kí ló dé tẹ́ tó fẹ́ ṣàánú ẹ̀, ṣé kí ló dé tẹ́ fẹ́? Àwọn kan fẹ́ kán gbọ́ pé ọ̀tá ọmọ yẹn kú, níta fẹ́ gbọ́ nìyẹn. Wọ́n á tún wá sunkún pé ẹ̀ẹ́dẹ̀ nígbà pé kò yẹ òde nú wọn. Now Ọlọ́run jẹ́ kí kankan ṣe Prime Boy, because ẹni tó bá rí a mọ̀ pé nǹkan kan ayé gbẹ̀ngbẹ̀. Jẹ́ kí n mú látọ̀dọ̀ yín. Ọ̀rọ̀ lẹ ti gbọ́nu lẹ́tà yẹn.
Mo like ẹ̀rín yẹn bọ́ máa sọ́tún mẹ́.
Now Prime Boy sọ pé òun ti ń kú sára. Ó ní tó ń bá ti ní kó máa sinmi lọ, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún òun anytime tó ń bá rí i pé orúkọ tòun náà fi máa ń replace ti Spending. Olúwa máa ń rú òun lójú pé kí ló dé tó jẹ́ pé àsìkò tó bá yẹ kó dákọ̀ Spending, wọ́n á dẹ̀ mọ̀mọ́ yọ orúkọ ẹ̀ kúrò, wọ́n á wá fi tòun síbẹ̀. Ó lóun tiẹ̀ wá ìpè tó bá tiẹ̀ fẹ́ forúkọ yẹn replace orúkọ, ó ní kó báwo ló ṣe máa dáa tó kọjá pé àdúrà ni wọ́n ń gbé sí space ibi tí wọ́n kan lo Spending sí kan máa fàdúrà síbẹ̀. Ó ní ṣe bí Yorùbá wà òkè. Ó ní but mo bí Prime Boy débi pé àbí daddy àti daddy Mohbad, ṣé wọ́n níjà tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbẹ̀san lórí tiẹ̀ ni? Ó dẹ̀ ní pé bàbá tòun dáadáa ló ṣe sí daddy Mohbad, bàbá Mohbad náà dẹ̀ ti sọ̀rí. Ṣé wọ́n fúnra ẹ pẹ̀lú bàbá Mohbad, ṣé ẹ ní nǹkan mi, àbí kí ló dé tó fi jẹ́ pé torí kìíní yóò yé mi lọ́jọ́ sí Zomo tí gbogbo yẹn dárò ẹ̀ẹ̀kan náà lórúkọ ẹ̀ wá, bàbá Mohbad dẹ̀ clear orúkọ ẹ̀, ó dẹ̀ kúrò ńbẹ̀, bó tí Prime Boy ò rí bẹ́ẹ̀ wájú wọn. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ ká fi ojú inú, ẹ jẹ́ ká fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ ṣeun, Alhaji. Akí gbogbo lélẹ̀ kan sí àgbàdá ti bèrè tó Alhaji, gbogbo tá à ń bọ̀ lọ, tá à ń bá bọ̀, ó ń dùn mo dẹ̀ pé lágbóró lọ́n kétò tó parí tá ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe tá a bá parí ètò.
Ṣé mi àbá ọmọ?
Ẹ̀yin tá ní kẹ́ ẹ ṣe Tá a bá parí ètò.
Ìpolówó. Ẹ lẹ́sẹ̀ àtúndì ìpolówó mi làfẹ́ ìpolówó àbáṣe tán.
Ẹ náà ẹ ti sọ ṣe pé yìí sọ.
Ẹ bá ti mú opinion wa tán, a máa lọ kí àwọn ará lé.
Á kí ara lé ká tó parí ètò.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn yóò ti pọ̀ dáadáa. Ìpolówó tí àwa àbejì béèrè, ẹ padà fún wa.
Tẹ béèrè, Ẹ ìkú ẹ fẹ́ ń polówó èkuru fún yín nìyẹn, ebi kò bíbèjì nìyí.
Ara àdínkùrú Alájì.
Ẹ bá máa bíbèjì kò sẹ́wà wá o.
Alájì, ṣe rí ọ̀rọ̀ tá a gbé wá, Alájì, nǹkan kan méjì mo kọ́kọ́ fẹ́ bẹ àwọn fáǹsì wa fún. Àwọn ọmọ mi wa, àwọn màmá wa, àwọn olólùfẹ́ QH Radio, nítorí pé fún àwọn tó bá ráyà àti wo interview tẹ̀ ṣe fún Prime Boy, ẹ̀yin tẹ̀ interview Prime Boy níjọ́ yẹn, ẹ̀yin tẹ̀ interview Prime Boy, inú yín ń dùn wípé ẹ̀yin interview Prime Boy, Ṣùgbọ́n inú yóò dùn pẹ̀lú ipò tẹ́ ẹ bá Prime Boy.
Bẹ́ẹ̀ ni.
Ayé kò tọ́ tó wà ń bẹ̀.
Ojú tí wọ́n ti ẹ̀ pọ́n.
Ojú tí wọ́n pọ́n, inú wọn ò dùn rárá.
Inú wọn ò dùn rárá.
Aláàjì, ẹ má jà parọ́ tara wa jẹ. Kò nígbà tí èèbá tó sọ jáde pé òun ti ní depression, depression ti ń mú Prime Boy.
Depression ti mú.
Tí àbá tètè gbárùkù tí ọlọ́mọ jẹ́ kí olódì ara ẹ̀ lọ ṣe rẹ̀ léṣe, ọlọ́mọ jẹ́ kó lọ ṣe rẹ̀ léṣe ká tó gbọ́ pé nǹkan ti ṣẹlẹ̀ sí.
Ẹni tí wọ́n pa gan àti ìrìjọ sí
Ibi tí mo tún wá fẹ́ mọ̀rọ̀ mi ni pé mo wá àwọn àrò bẹ àwọn màmá wa, àwọn olólùfẹ́ wa, àwọn abiyamọ.
Àbí àwọn tó tọ́.
Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ force ẹnìkankan, a force ẹnìkankan, ẹni tó bá ní kó bá wa ran Prime Boy lọ́wọ́ nípa ti jíjẹ àti mímu, ìyẹn ní ìkejì.
Ó tiẹ̀ sọ kejì, ẹ̀dá ẹ̀ tiẹ̀ ṣeun. Ah, eléyìí ẹjọ́ máa sọ fáwọn ìyá wa létà.
Ẹ fún àtọmọdé mi.
Torí àwọn ará TikTok ní mi ṣe fẹ́ sọ lẹ́ẹ̀kejì, ó fẹ́ nǹkan kan bọ̀ mí ní sọ torí àwọn tó torí pa àwọn TikTok náà sí.
Èmi ò sọ tèmi.
Ẹ̀yẹ sọ ti yín, but èmi ò ní sọ ẹ̀.
Tèmi ni wípé mi ìmọ̀ bí ó ti ní lọ́ọ̀yà tẹ́lẹ̀.
Ó ti ní, ó ní.
Tó bá ní, Ẹjẹ́ á support ẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà yẹn.
Ó sì lọ́ọ̀yà ń dà. Ẹnìkan náà sọ bẹ́ẹ̀.
Inú ewu ni Prime Boy wà.
Ẹnìkan náà bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ̀ nẹ́ni ẹ̀ ṣe sọ.
Inú ewu tó wà ní wípé tí a bá gbárùkù tí orúkọ ẹ̀tọ́ dámọ̀ yálà jẹ́, ó lè fa àkóbá fún Prime Boy o, Prime Boy tó sì inú ilé. Ṣe rí àwọn tó draft letter yìí, Aláàjì, èmi ò lówó àtọ́gì tí yára nìkan wéré níwọ̀n o.
Ṣùgbọ́n tẹ́ ẹ sọ pé ká má fi wèrè wo wèrè.
Ẹ Wèrè wèrè èpè láàmú fi wo wèrè tiwọn tó bá fi wèrè wo wèrè, á jẹ́ pé wèrè làwọn aṣọ.
Torí pàwọn èsì. Wèrè di méjì nìyẹn.
Èpè láàmú fi Torí ẹ tó draft letter yìí, under company san kan náà ti draft letter yìí.
Àwọn òde ṣe wèrè tó ni. No, ọ̀dà company sáà kankan, sáà wàhábù ló bá wọn ṣe.
San wàá bóyá pé under company orúkọ wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Àti ẹ tó kọ́ o àti gbogbo wọn, Aláàjì, ẹ ó yẹ kán check wọn o. Ó kú, àìsàn kan wà lára wọn o, àìsàn tó jẹ́ pé Ọlọ́run nìkan ló máa bá wọn kí ẹ̀. Ṣé etí wọn di ni àbójú wọn ló fọ́ for over 2 years báyìí tá ń pariwo àwọn tó wà nínú ilé Mohbad?
Àtẹ̀tòpè nọ́ọ̀sì wa.
Ṣé etí wọn ló dín ní àbójú wọn ló fọ́ tí wọn àdárúkọ Spending, wọn àdárúkọ Àdúrà, wọn àdárúkọ Dàrúsà, wọn àdárúkọ DJ Bami?
Mo fi, sorry.
Ẹ fi owó àtọmọdé mi lẹ́nu àláì torí pé.
Mo fẹ́ fi kankan kọ́rọ̀ tẹ̀ ń sọ yẹn nìbọn láti fi kankan dín lẹ́nu ń bá yẹn lẹ́rù. Mo sọ fáyé kò tọ́, mo ní tó bá tiẹ̀ jẹ́ pé inú ETC ni wọ́n fi orúkọ Prime Boy náà sí.
Bẹ́ẹ̀ni.
Ṣe ìtọ́rò pé à bọ́ ṣe ka gbórúkọ kí wọ́n sọ pé ETC, kọ́ jẹ́ pé inú ETC yẹn lórúkọ Ayé kò tọ́ ni, kódà kò yẹ kó kọ́ ọ̀dùn sí nínú ETC.
Wọ́n lọ́tọ̀ ni. Alhaji, Alhaji, màá sọ tọrọ fún yín, interview tẹ̀ ṣe fún Prime Boy,
Kò sí bẹ́ẹ̀ rárá.
Prime Boy.
Mi ìwojú 2 minutes lọ yìí ní parọ́ tán yẹn. Ẹ jẹ́ kí n sọ tọrọ lórí rédíò.
Ọ̀yà, kí ló dé? Kí ló fà á?
Inú mi ò dùn bí mo ṣe rí mo Prime Boy tẹ́mi mọ̀ tẹ́lẹ̀, mo mọ̀ bí stature Prime Boy ṣe rí.
Ó tún jókòó lẹ́tún fi wò bẹ́ẹ̀ yẹn o, tẹ bá ní bó tó wá dúró.
Mo wọ́run Prime Boy, mo ní nǹkan kan tí ń ṣe ọmọ yìí.
Ẹ torí dáadáa bí kò jẹ́ face, ayé kò tọ́ lè testify sí.
Ayékòótọ́ mo tún rí tó ẹgbẹ́ tó dẹ̀gbẹ́ kámẹ́rà dání bí ọmọ mi ti ẹ̀ mọ̀lú tó ti wá.
Já fà yẹn lọ.
Bọ̀ gbà tó a gbé sọ́dọ̀ Prime Boy.
Wàhálà ìtàlẹ̀ state ọlọ́wọ́ àti ènìyàn ti wá.
Nínú ọ̀rọ̀ ẹ̀.
Wàhálà ẹ̀gbọ́n mọ́ fún.
So Alhaji, ó yàyàn lẹ́nu láti ríru lẹ́tà báyìí. Ẹ sọ̀rọ̀ kan bóyá tí mistake bá tiẹ̀ wà, Alhaji, wọ́n ṣe mistake.
Ẹ ṣe ní inú fídíò yẹn, mo ní ṣé bàbá ń ṣe mistake ni àbí wọ́n mọ̀ mọ̀?
Wọ́n ṣe mistake. Alhaji, wọ́n ṣe mistake. Ẹ jẹ́ ká dá a padà sẹ́yìn bí ọ̀rọ̀ ẹ Chief Mrs lọ ibi tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn, ká máa rántí àwọn program tá a ti ṣe. Alhaji, ìjà padà sẹ́yìn gbà tí Prime Boy, tí wọ́n ti Prime Boy mọ́lé fún 4 months. Ìgbà tó ti Prime Boy mọ́lé, ipa wo ni bàbá Mohbad kó lórí ọ̀rọ̀ Prime Boy? Tí wọ́n bá tiẹ̀ mọ̀ nǹkan kan pé ó lọ lé, ṣé Prime Boy lọ lé Mohbad, ṣóun ló ṣokùnfà ikú Mohbad ni? Torí pé nǹkan kan ń gbénu bàbá tí bàbá ò tí ì sọ jáde lórí ọ̀rọ̀ Prime Boy sí Mohbad.
Gbígbà tí ẹ rí inú ìtẹ́ni sọ fóun ni pé kó jọ só lè sọ nǹkan tó wà bàbá Mohbad dàpọ̀.
Òun kò lè mọ nǹkan kan torí pé òun ò ṣe nǹkan kan. Nǹkan kan ń bẹnu bàbá Mohbad tí bàbá fẹ́ lù against Prime Boy, torí àwọn tó wà nù ilé ẹ̀ kọ orúkọ wọn, ẹ̀ Spending.
But tí
Àwọn èèyàn wà nù ilé tí Mohbad dẹ́kun, wọ́n dẹ̀ rìn freely.
Kódà
ẹ wá ń kọ orúkọ ẹni tí ó sì inú ilé.
Ayékòótọ́ àti Prime Boy, Bọ́sì jọ ń dárúkọ wọ́n ní ẹjọ́ DJ Bami nǹkan inú ETC lórúkọ tiẹ̀ wà o. Ẹ wọ́n kíní wọ́n ní lifestyle kan náà níbi àbí ilé tí ẹ̀ máa wọ́n kíní yẹn.
Lifestyle, bẹ́ẹ̀ ni.
Wọ́n nínú ETC náà kó wọn ẹ wá fi orúkọ ọmọ jọ́sí inú ilé, òun ò sí nínú, kò wọnú ETC.
Kò bá wọn lọ ilé padà ńjọ́ yẹn o. Ẹja mu láti bẹ̀, kò bá wọn padà lọ sínú ilé o, kò mọ tó ṣẹlẹ̀. So bàbá Mohbad ní kankan lọ́kàn sí against the Prime Boy. Ìtọ́jú lọ́kàn ni pé bí Mohbad ṣe lọ lọ́nà ò lọ, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀.
Àwọn èèyàn Prime Boy ní lọ bẹ́ẹ̀ yẹn.
Òun ò tiẹ̀ ní lọ ní.
Kò ní lọ.
Torí ẹni tí ò jẹ́ gbogbo kú bí alájì.
Kò ní lọ, kò ní lọ.
So ibi tá a ti lè rádìrà tá a fi lè rán Prime Boy lọ́wọ́ nìyẹn pé ká stand pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀. Gbogbo ohun tí lọ́ọ̀yà bá fẹ́ ṣe fún un, òun náà lè padà sue wọn padà pé wọ́n ń bá òun lórúkọ jẹ́.
Pé kí ló dé gan?
Wọ́n ń bà lórúkọ jẹ́, defamation of character, wọ́n ń bà lórúkọ jẹ́, alájì.
Torí orúkọ ẹ̀ náà lọ́mọ nọ́ọ̀sì.
Ó ti ń dákẹ́, ó ti ń dákẹ́, ó ti ń dákẹ́ jù, kò mọ nọ́ọ̀sì rí. Spending tó sọ pé tó fẹnu ara ẹ̀ sọ.
Àbí o tábà ní bóyá àwọn ọmọ ń tọ̀ ni.
Spending tó fẹnu ara ẹ̀ sọ, ẹ̀ wá exclude orúkọ Spending, orúkọ Prime Boy. Alájì, tí lóyè ò bá tètè dìde, àmọ́ situation Nàìjíríà, wọ́n lè attack Prime Boy, wọ́n lè pàdánù.
Wọ́n á bá kú mọ́ lórúkọ ẹ̀ lọ.
Yes, wọ́n lè lọ rán, àmọ́ situation Nàìjíríà, wọ́n lè lọ ṣe léṣe kẹ́ pàdánù. Wọ́n á sọ wípé àwọn tiẹ̀ náà ni wọ́n lọ ṣe báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n lè expel ẹ̀ kúrò nínú game yìí torí pé dídúró Prime Boy láti wà tó bá di ti kú, Alhaji, wọ́n ń rí i nírí pé ó lè dúró nínú ogun, nínú ikú gẹ́ pé ọ̀rẹ́ òun ni.
Tí ẹ bá Tẹ́ ẹ bá dẹ́ gbàgbé, ṣe é pé ìyàwó olóògbé ti sọ́rí, ó ní tí Prime Boy bá ń sọ̀rọ̀, ẹ má máa fún lésì.
Ká má máa fún lésì.
Toró lè lọ, torí pé ọ̀rọ̀ tó bá sọ, ó lè lọ fífọ̀ ọkọ òun lọ́la.
Alhaji.
Òun ti sọ́rí.
Kò yẹ kí n yà sápá bọ̀ torí pé àṣetò náà máa yá síbẹ̀. Bẹ́ẹ̀ la sún dàgbà lónìí.
Bẹ́ẹ̀ mọ̀ tiẹ̀ ni ó tiẹ̀ róhun àti small doctor tí wọ́n lọ ṣe single kan pẹ̀lú K1.
Ẹ máa rí Ẹ máa rí, ṣùgbọ́n yóò máa kú sí lójoojúmọ́ nínú orin ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹni tó ń gbọ́ Bella Shmurda tẹ̀lé wọn ní gbọ́mọ, àyàfi tó bá sọ in tó mọ̀ nípa ikú Mohbad.
Àwọn èèyàn wá ní Bella Shmurda pé wọ́n ló ti jáde pé òun fọlọ́n búra pé òun mọ̀ kankan.
Alhaji, èmi náà lè fọlọ́ búra pé Alhaji mi ò ṣe báyìí. Èmi bọ́lá ní gbogbo wa.
Wọ́n lọ lè fọlọ́n búra.
Èmi náà lè fọlọ́ búra pé báyìí mi ò ṣe báyìí tí mo sì ṣe.
So Ọlọ́run ò kì í bínú bẹ́ẹ̀.
VDM gan sọ pé àyàfi tí Bella Shmurda bá jáde.
Òun náà sọ.
Ìdí tó fi ń block ọ̀nà kí pé kí ló pa Mohbad nínú ilé, VDM sọ, VDM ń jẹ́ lọ́bà ló ní Bella Shmurda, orúkọ ẹ ti ń lọlẹ̀, orúkọ ẹ ti ń die nínú music industry. Gbórúkọ àṣẹ ṣé gbórúkọ Bella Shmurda mọ́ ni, gbórúkọ àṣẹ máa die lójoojúmọ́ nìyẹn, àfi tí spirit Mohbad ò bá tó kò jà mọ́ lókù. Alhaji, nípa Prime Boy, wọ́n fẹ́ fi depression pa Prime Boy, Alhaji. Alhaji, ẹ̀jẹ̀ sọ̀rọ̀ kan fún yín. Ó ní nǹkan kan tí Prime Boy tí ì sọ jáde fún yín, ó sì fọ̀rọ̀ pamọ́ ní la ṣe ni pé ẹ jẹ́ ká support Prime Boy, ká support lọ́ọ̀yà ẹ̀.
Tó ẹ̀yin ìyá wa ní QH Radio, ó dọ́wọ́ yín gbà yẹn.
Prime Boy á ti gbọ́ fìrìfìrì ikú tó pa Mohbad inú ilé. Bí Prime Boy ṣe wà, threat ló jẹ́ fún wọn, Alhaji.
Kí ló wá dé?
Gbogbo mọ́ ṣe báwọn Ìyábọ̀ Òjó ṣe wà lórí WhatsApp group yẹn, threat ni Prime Boy jẹ́ fún gbogbo wọn.
Ọmọ kan bẹ tí pé
Òun náà máa fún wọn ní update pé Prime Boy Torí jọ tí mo lọ lé sílé Mohbad, ó láwọn discussion tí Mohbad ti, ó láwọn rundown tí Mohbad ti fún un.
kò gbádùn o.
Threat ló jẹ́ fún wọn. Wòye sọ wípé ó ní tí bàbá Mohbad ní lọ́kàn against Prime Boy.
Irú nǹkan wa ló lè jẹ́ torí Ọlọ́run, ọmọ ọlọ́mọ.
Kò dẹ̀ sí nǹkan tó pamọ́ lójú ẹ̀dá, ojú Ọlọ́run tó gbogbo ẹ̀, àṣírí àpadà tú, ṣùgbọ́n káṣírí tó tú, kẹ́mi ọmọ ọlọ́mọ kó mọ̀ bọ̀ káṣírí tó tú.
Ẹ̀yin tẹ̀ wá lórí TikTok, Ẹ má ti pè o, mo kàn fẹ́ fún yín ní studio line tá a máa lò.
Casually run lórí Mohbad. Torí bàtà ní nǹka kínní, mo ṣe ń kà díẹ̀ díẹ̀, orúkọ tí mo fẹ́ rí mi ò rí. Mo lórúkọ nọ́ọ̀sì nìkan àti Wùmí kí láadé.
Ẹ wo bí gbèsè gègé àbí kí ló kọ tí ó ti Buhari yẹn tá a sọ kẹ tí tó obìnrin Germany tá ní máa bú yẹn báyìí tí ẹ̀yin méjì ṣe àgbàgbé okòó, èmi náà tó gbàgbé kọ́ńfì.
Oh, kọfí, sọ́rí Alájì, ẹ mọ̀ pé àwọn orúkọ ẹ̀ àwa ìrántí.
Òun gangan kà lórí Prime Boy. Ah, ó ní kí alòun wa tó ń wò yìí.
Nígbà tí mo ka orúkọ bọ́ ọkọ̀ mo yí pé sẹ́ndì sí mi.
Ó fẹ́ àṣẹ mi Àṣẹ mi mọ́kọ́ ni ìwòlé àgbègbè ìwòlé níbẹ̀ wò.
Pé kí lẹ sẹ́ndì tó tí mo fẹ́ rí ni pé ẹni tó ṣokùnfà nọ́ọ̀sì kí n lórúkọ kí n lè rí aka Spending.
Ó tán, ó tán.
Mo wá lórúkọ bá lọ́rìn, ah, Prime Boy, ah, Prime bá wo
Kódà kankan tẹ̀ pé ní ETC ló wà tó wá kó pé Prime náà wà ní ETC, òye tiẹ̀ ṣètò àná pé òun ti jọra wọn, but nọ́ọ̀sì àti Prime Boy, no, yes, nọ́ọ̀sì náà ni.
Ẹ wọ́n tẹ́lẹ̀ sọ fún ẹ pé Prime Boy ló ṣokùnfà ikú tó pa Mohbad ní ìtumọ̀ ẹ nìyẹn.
Inú ìtàkọ́ ọbẹ̀ náà nìyẹn pé tó fi
Prime Boy bó ṣe rí pé kí ni bàbá ní sínú against Prime Boy? Kí ló dé tí kí ngbà tí bàbá náà rí lẹ́tà bàbá Mohbad, ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ ti gbọ́ tó fi release Prime Boy pé òun ò bá wọn sínú ilé, àwọn jọ wà bí àwọn jọ lọ ṣóò ní kó tó bá padà sínú ilé. Kí ló dé tí bàbá ò dárúkọ gbogbo àwọn 15 people tó wà nílé? Kí ló dé tí bàbá ò dárúkọ àdúrà ọmọ wọn?
Prime Boy sọ̀rọ̀ kan, ó ní àfi bí ìgbà tí àwọn áńgẹ́lì kan tí wọ́n mú ọwọ́ òun dání lásìkò ìgbà tí Mohbad fún òun blow. Ó nítorí ọ̀rẹ́ òun láìkì kínní kan, ìyẹn náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ tó kú yẹn. Ó ní tó bá ti ń bínú, ẹni bàbá ti fèsì ẹ̀, á tó kọjú blow sẹ́ni yẹn náà ni. Ó ní tó bá rí i pé bó ṣe kọjú blow káàdì wa máa já blow. Ó lákọ̀ọ́kọ́ òun ti rò pé ọ̀rẹ́ òun ló jẹ́, but star tó dì yẹn ó ti fi di bàbá fóun, kì í ṣe pé bóyá ẹ̀gbọ́n. Ó ní position tọ́lọ́run gbé sí. Ẹ wo ṣé òjàmí àmì Ọlọ́run, wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n bá rí pàṣẹ sí wọn láwọn ọmọ àwọn nìyẹn. Níjọ́ tó wá ṣe ṣóò ní Ghana bíbáyìí náà, ẹnìkan pè mí náà lọ́mọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ mọ̀ pé ṣé òjàmí àmì Ọlọ́run bóyá 32 or 33 years ni wọ́n, ṣùgbọ́n wọ́n wá máa ń fi kinní kan parí ọ̀rọ̀ wọn. Wọ́n ní ipò tọ́lọ́run gbé àwọn sí náà fi ń jẹ́ bàbá fún wọn o, kò ń ṣe pé nítọ́jú orí o. Bọ̀ṣẹ́ pé ẹni tọ́nà bá ti gbé sí ẹwúrọ̀ ọ̀rọ̀ lọ́lí màmá tá à ń sọ, àwọn tó ju lọ́lí màmá lọ lọ́jọ́ orí wọ́n pọ̀ lórí channel wa, but àwọn lọ́lọ́run gbé sí ipò ìyá wa.
Ìyá látàrí pé ìyá àbèjì náà jẹ́ bẹ́ẹ̀ ni.
Àbọ̀ àbálọ̀rọ̀ sí i.
Ṣe lórí ọ̀rọ̀ bèjì ló tún dàbọ̀ àbá.
Èyí dùn mí, máa dùn mí ni. Ibi tí mo lọ bẹ̀ yẹn ni pé Prime Boy ní ọlọ́run ọláfi gbígbà tí ó ní torí kò ṣe pé ní òbí òun náà bó ṣe ń kó búlọ̀bù òun tó ṣà ń kó olódùn òun, but òun rò pé tó bá ní kò rí now kò gbé ọwọ́. Wọ́n kọ́kọ́ gbé ọ̀rọ̀ Wùmí kọ́kọ́ sọ pé òun àti Prime Boy ni wọ́n jà.
Náà jà.
Èyí ṣe máa ń parọ́ ojúkorojú mọ́ yẹn báyìí. Ó lọ́nà ló ní kó ó nígbà tó kọ́ ráyè sá òun kan sá jáde, tó bá lọ gbé ọwọ́ tó reply ẹyọ kan.
Dírẹ́bà náà dẹ̀ sọ.
Driver náà dẹ̀ sọ.
Kí la tún wá?
Even spending gan náà sọ.
Kí la tún wá?
Pé Prime Boy kò gbé ọwọ́.
Kí la tún fẹ́ gbọ́?
Ṣé ọ̀rọ̀ ìjẹ́ ọ̀dà pa gbọ́gbà kan pé wọ́n ní Prime Boy náà lóògùn ìyẹn ló kọ́kọ́ brain nígbà kan, ọmọ tó pé lòun kàn dán bójú bó ṣe ń kó bílòbò wọn ni. Kí ni nǹkan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Prime Boy? The funniest part ni pé a tó wá rí àwọn karambà ní èèyàn tí wọ́n tún fọwọ́ sí bó ṣe ń kọ orúkọ Prime Boy. Tó bá pẹ́ nìyẹn ó ti bímọ, ṣe ẹni yẹn náà dẹ̀ máa retí good result lórí àwọn ọmọ tiẹ̀ náà?
Ah, Alhaji, ìyẹn ò ká wọn àwọn karambà bẹ́ẹ̀ yẹ dárúkọ karambà nìyẹn.
Tẹ́ni yẹn bá wá tì í bímọ, yóò dẹ̀ máa retí kò fẹ́ bímọ.
Bẹ́ẹ̀ni, àwọn karambà nìyẹn tẹ sọ náà. Alhaji máa tẹ ní kí n ka kí ni ó jẹ́ ìyàlẹ́nu fún Pé ẹ wà tí màá tá àbá ti orúkọ rárá, ó yẹ ká tẹ̀ ka orúkọ bíi márùn jáde pé wọ́n dárúkọ bíi márùn.
Mo ní pípa tẹ́yìn náà kà débi. Mo sọ fáyé kò tọ́, mo ní wọn tiẹ̀ wá forúkọ ẹ̀ sínú ETC, wọ́n lálàjì orúkọ rẹ̀ kò fit inú ETC.
Kò fi tìrú ETC àtọ̀, kí lórúkọ ẹ̀ wá ń bẹ̀?
Wọ́n nítorí wọ́n nítorí pé àwọn tó wà nílé náà rí fàásì, wọ́n sọ pé àtọ́jọ́ lọ sí show.
Kò bá wọn sí nínú ilé. Àdàmọ́ tó wà nínú Àdàmọ́ tó wà nulẹ̀ bẹ́ẹ̀ yóò tiẹ̀ sílé, tàbá tẹ̀rẹ̀ rí, tàbá tẹ̀rẹ̀ sí kankan, àdúrà wà nulẹ̀.
Then DJ Bami wà ń bẹ̀.
Ìtọ́jú lẹ́tà tó kọ kò ṣẹ́yìn bàbá Mohbad. Ẹ kí ló dé àdárúkọ ọmọ yín bẹ́ẹ̀?
Ṣé bẹ́ẹ̀ gbọ́ ibi tí lẹ́tà ti bẹ̀, wọ́n ní oníbàárà wọn.
Oníbàárà àwọn, bẹ́ẹ̀ ni. Kí ló dé tó Orúkọ ọmọ yóò sì bí àdúrà, kí ló dé orúkọ dàlúsà ò sí bẹ́ẹ̀, àbúrò ìyàwó yín, ẹ mọ àwọn ọmọ tí ń cover, ẹ mọ family tí ń cover, ẹ dárúkọ DJ Bami, ẹ dárúkọ gbogbo wọn.
Òun ni Mr. Lọ́ba. Lójú tèmi, ẹ wò gbà tọrọ ìbẹ̀rẹ̀ lọ́jọ́ sí, Ọlọ́run ló ní kójú ọ̀pọ̀lọpọ̀ padà là. Irú tá a sọ lọ́wọ́ yìí, wọn bá ti mọ ní wọ́n ń bú bàbá Mohbad ní o, wọ́n ń bú bàbá Mohbad ní o. Ẹ dákun, ṣé kétí ẹlòmíì gan ti di? Ṣé èébú làǹbù yìí? Ṣé èébú lélẹ̀? Ṣé kò ṣe nǹkan tó wà ní lẹ́tà ìlànà analyse by?
Tóbi bá tiẹ̀ bú wọn, bàbá ò wúlò, bàbá ò da, èyí tó bá ń bẹ́nu wọn against Prime Boy kan sọ jáde. Ọmọ wa ní self 4 months láìṣẹ̀ láìrò, bàbá ò jáde kan bẹ̀ wò, bàbá ò jáde kan lọ yẹ̀wò pé ọmọ ọlọ́mọ tó wà ń bẹ̀ ẹ̀ dẹ̀ pé lọ́rọ̀ ọmọ yín. Bàbá dúró ní dúró pé bóyá tí Prime Boy bá lọ sílé ọmọ àwọn, ọmọ àwọn ò ní kú. Ẹ ti gbà pé ìyàwó yín wà ń bẹ̀.
Ìyàwó wọn àti ìyàwó ọmọ wọn.
Àtìyàwó ọmọ wọn, ọmọ yín dẹ̀ wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, ebi wọn jọ lọ sóò, wọn jọ dé ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ikú tọmọ yín kú, ṣé bójú àbúrò rẹ̀ ni?
Ẹ padà continue ibi tẹ́ bá dé, mo fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀.
Ẹ wá fún àtọmọdé torí inú ń bí mi.
Ah, ẹ tó kọ lẹ́tà ní òfin lówó.
Àwọn sáà.
Irọ́, bàbá Mohbad ìbọn ní.
Bàbá Mohbad wò. Aláàjì, èmi máa ń sọ yìí, mi ò pretend, mi ò like bàbá Mohbad. Wọn wú abiyamọ, ìwọ dájú náà wù.
Now.
Ẹ wá select àwọn tán yìí, kí ló dé?
DJ Babji.
Bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá a tẹ love and like, love and like, love and like, love and like. DJ Babji.
Bàbá.
Mo rò pé ríbi tí ayé bọ̀bọ̀ ti ń bọ̀rọ̀ bọ̀, wọ́n sì ń padà bọ̀. Wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fi ojú inú ká fi wo àfojúsùn tí ẹ̀yin náà bá fi wo kìíní yẹn.
Ojú inú yìí tí. Ah, Alhaji, ẹ ṣe. Alhaji Quadri Hamzat, ẹ kú dédé àsìkò yìí. Mo mọ báírò yín wà ń bẹ̀ yẹn, Alhaji. Ẹ wà báírò, mo ń kí yín ni.
Ẹbí ló yẹ lágbèjọ fẹ́ gbọ́ nìyẹn.
Ayé bọ̀bọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Elédùmarè.
Àmì Ọlọ́run. Ẹ ti rántí wa.
Àbọ̀rán tí mo rí pé bèbí kan tó lórí Alhaji ni.
Ẹ̀yin méjèèjì. Ẹ bèbí àbí lion?
Bèbí ni, bèbí ni.
Ẹnìkan ní lion, èmi ò bá ti lion wọn kàn mọ̀ ní pé lion ni wọ́n like. Ká tó rí lion, ẹ̀yọ́ àti ìṣẹ̀lẹ̀ ayé o.
Ẹ bẹ́ẹ̀.
Wọ́n bá fún yẹn lion, àfikún ni o. Àti live ká tó rí lion bọ̀, ká tó jẹ́ pé kò jẹ́ sí lion bẹ́ẹ̀.
Alhaji, ntẹ́mi kọ́kọ́ fẹ́ gbé yẹ̀ wò lára àwọn nǹkan tí.
Ṣe àwọn point ti wà nílẹ̀ lápá ọ̀dọ̀ yà mí?
Bẹ́ẹ̀ ni, àwọn point tó wà nílẹ̀ lọ́dọ̀ tèmi ò ju wípé tabaníkà wò dáadáa, kò sátúwé asán lórí kínní, gẹ́gẹ́ bí Ọ̀túnba ṣe máa ń sọ tó jẹ́ yányán tù.
Ọ̀túnba, ok, Ọ̀túnba gbogbo ilé.
Ọ̀túnba.
À ń bọ̀ wá kí ara tẹ́ bá ti sọ̀rọ̀ yín tán, tí ẹ ti ẹ̀yin méjì ti round up ọ̀rọ̀ yín, ká tó lọ síjú òpó lé, àmọ́ wa lọ kí àwọn ìyá wa.
Wọ́n máa ń sọ kankan pé selected justice ni bàbá yìí máa ń ni bàbá yìí ń wá. Kì í ṣe pé wọ́n ń wá justice yẹn in a generally way, pé bóyá wọ́n ń wá pé kó jẹ́ pé ẹ̀tọ́ gbogbo ẹ̀tọ́ náà sì di kálukú, kí kálukú lè káṣírí lè tú.
Wọ́n dẹ̀ ti sọ nígbà kan pé kọjá ìyá àwọn ló bá ṣe kíní kan.
Alhaji. Wọ́n gbọ́ asákàmájẹ ni.
Bọ̀ tó bá jẹ́ wípé àwọn orúkọ kan lẹ́yìn fẹ́ máa rí kó máa jáde kó tó di pé eegun yẹn á máa ràn lé lórí, problem máa wà. Problem yẹn ló ti ń wà ń sìn. Àtúwá sọ́ngbà yẹn náà, wọ́n ní rárá, kì í ṣe pé bẹ́ẹ̀ ìgbàgbọ́ wà selected justice. Báwo lọ ṣe rí lọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ mi ṣe rí ntọ́kọ sínú tọ́kọ sínú lẹ́tà yẹn
Inú
tí mo kà.
Tẹ́ ẹ kà.
Ìwà ni tẹ́ ẹ ṣe fún ẹ má forí gbà nǹkan.
Ṣé ẹ̀dùn, ṣé petition ni kí n pè eléyìí sí ni àbí?
Èmi ò tiẹ̀ mọ bí.
Àbí bàbá orúkọ jẹ́.
Nígbà tí èsì pé lẹ́tà ẹ̀ sí olólùfẹ́.
Torí
Alẹ́ nìkan Alẹ́ nìkan sọ fún mi pé wọ́n lálàjì, wọ́n ní ṣe bí kò yẹ kí Prime Boy fẹjọ́ bàbá sùn yín náà, wọ́n ní ṣe bí kò ń ṣe pé kóòtù ni pé ṣe báwọn ọlọ́pàá ní ẹ̀kọ́ sí.
gbàtẹ́mi gbọ́ gbogbo kinní yìí sí.
Mu ní à òfin tó délé gbọ́dọ̀ délé àwọn ṣé mo ní ṣe lẹ́tà tó kọ yẹn, ṣé full canteen, ṣé ilé oúnjẹ náà kọ́ sí ni?
Apart from that, ṣọ́fì lọ campaign.
Àbí inú church CCC?
Irọ́.
Mo ní ká pé bíi pé school of kìíní kan náà sí.
Alájì, tá a bá wò dáadáa, torí èmi bá ṣe ń ka kíní yẹn, mo kọ́ fẹ́ believe pé bóyá wọ́n ṣi orúkọ gbé síra wọn, bóyá wọ́n misunderstand àwọn nǹkan kan. Àmọ́ situation tó jẹ́ wípé wọ́n lè rí Wùnmí dárúkọ kọ́kọ́ síbẹ̀ gàdàgbà gàdàgbà.
Nọ́ọ̀sì dẹ̀ wà mẹ́.
Wọ́n kọ orúkọ nurse.
Wọ́n stop it àti etc.
Wọ́n wá stop ẹ̀. Wọ́n wá.
Ah, ah, kò yẹ kó jẹ́ etc gan náà, ó yẹ ká list gbogbo wọn síta.
Ó yẹ kó list àwọn tí wọ́n fẹ́ bá ṣe ọ̀rọ̀ ẹjọ́ yìí ní.
Tí wọ́n bá láti àbá bá ti fẹ́ kọ̀ọ̀kan yẹn méjì, ó kọ Wùmí àtàdúrà ló yẹ kó jẹ́ ìyàwó òun àtọmọ kan.
Ibi tí èmi tiẹ̀ ń sọ ni pé èmi ti rí wípé bó ṣe wà yẹn, wọ́n ń wábi tí wọ́n máa shift ẹjọ́ yẹn lé lórí tí ò ní sí nǹkan kan tí.
Ah, wọ́n wà nílé lo Ẹ jẹ́ Prime Boy kò.
Ẹ ṣe wá rí. Ọlọ́gbọ́n èèyàn ṣe mọ̀, èmi máa ń sọ gbogbo ìgbà.
Ẹ wá báyìí, ẹ má lọ bẹ́ẹ̀, ẹ mú microphone yẹn.
Aláàjì, Èmi máa ń sọ ní gbogbo ìgbà.
Mọ̀ sá fún mi.
Mi ì sá fún yín. Èmi máa ń sọ gbogbo ìgbà, máa ní tá bá ní ká máa wá justice níbẹ̀ bó ṣe yẹ ká máa ṣe yìí, a lè rí. Àfi kó jẹ́ wípé ibi tá a lérò pé ó yẹ ká ṣe gbọ̀ngàn, ibẹ̀ yẹn ló yẹ ká ti wá bẹ̀rẹ̀. Báwo dẹ̀ la ṣe máa bẹ̀rẹ̀?
One, gbogbo kìíní ìṣojú àdúrà. Two, Spending wà ń bẹ̀. Kí ló dé tẹ̀ ń fo Spending ru? Spending lọ sọ wípé ó pe nọ́ọ̀sì, kì í ṣe Prime Boy. Kò kí ń ṣe Prime Boy. Ok, tó bá jẹ́ at the end of the day nsìn, ẹ wá wò sùnsùn, ẹ wá wò pé lọ́dọ̀ tẹ̀yìn o, ẹ̀yìn o, ẹ ṣàfẹ́ mórúkọ Prime Boy wọlé nínú ibi tí ò sí, tẹ́yìn náà dẹ̀ confirm pé kò sí mbẹ̀. Èmi á rọ Prime Boy pé kó sùn wọn o. Alájì, àwọn kan máa fẹjọ́ lówó ni o.
Ní ẹjọ́, especially àwọn tó jẹ́ àwọn agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni, because irú nǹkan tó kọ yìí ń sìn láti ìgbà tí kinní ti bẹ̀rẹ̀, tó ti bẹ̀rẹ̀ ní twenty ní 2022 kan ló ti bẹ̀rẹ̀ yìí, tá ti bẹ̀rẹ̀ kinní ní Prime Boy fúnra rẹ̀ náà ò ti wà bákan náà mọ́.
Ẹ máa press love and like, ẹ̀yin tí wà lórí TikTok. Ah, in fact, ó ń wọ̀ sí sí ni o.
Gbogbo shows tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin kò lè lọ. Gbogbo bí àbáyé náà, ó yẹ kó náà ti ní endorsement, kó ti nígbà kó ti láwọn gbogbo àwọn kíní ti tarnish music career ẹ̀.
Ó ní gbogbo ibi tó ń bá dé báyìí, ó ló ti affect career wọn.
Àmọ́ ṣé mọ̀ pé àdúrà òdẹ̀ lè jáde irú ẹ̀ lóòótọ́, kò lè rí freely o, torí pé òun náà mọ̀ pé àwọn fọkọ̀. Àmọ́
Ẹnìkan sọ àyè gbẹ̀ngbẹ̀, wọ́n ní ṣe bí ẹ̀kẹ́ kọ́ ni pé kí wàá ní mínítò ní pé wọ́n ní
ọ̀rọ̀ pé wọ́n kọ̀ọ̀kan kọ́.
Ẹ tó sọ bẹ́ẹ̀ kó gbọ́dọ̀ pé kọ́kọ́ kọ́kọ́ sínú ìwé ọ̀dọ̀ ìwé ọ̀ràn.
Wọ́n kọ orúkọ tí ó lọ síbẹ̀.
Wọ́n ní kò ní mínì pé wọ́n máa parí padà tó bá yà.
Ìyẹn gan lásán lè kó lè pààyàn sínú ilé pé ẹ̀ṣẹ̀ tí mi ò ṣe, wọ́n kọ orúkọ mi.
Alájì, Ìka ní pé téèyàn mọ̀ nípa ẹ̀ ń sìn, ṣé mo kó yẹn ti yàtọ̀? Àmọ́ téèyàn mọ̀ kókó ń pa ẹ̀, ó máa ṣẹ́rí ìrònú yẹn gan máa tún ju tẹni tó mọ̀ nípa ẹ̀ lọ tí ó dẹ̀ fẹ́ sóòótọ́ ọ̀rọ̀.
Ìwọ̀nba ni.
Aláàjì, téèyàn ò bá mọ̀ nǹkan, tó bá níyàn lèèyàn ṣe nǹkan yẹn, ìrònú èèyàn yẹn gan máa ń pọ̀ ju ẹni tó mọ̀ nípa ẹ̀. Ìrònú yẹn máa ń jù lọ.
Ẹ jọ̀ọ́, yín tẹ́ wà lórí TikTok, torí ìgbà tá a bá ṣí ń bọ̀ Torí ìgbà tá a bá ṣí ojú òpó sílẹ̀, ẹ má tí ì pè ń sìn o, ṣùgbọ́n torí time tá a bá ṣí ojú òpó sílẹ̀, mo kàn fẹ́ kẹ́ mú nọ́mbà yẹn dání.
Bí àkóbá àti àdábá lélẹ̀.
Ìyẹn nọ́mbà tẹ́ máa lò láti fi pè wá wọlé sórí ètò. Kò tí ì yá o, tó bá ti yá, máa sọ fún yín o. +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Kí ni yẹn?
Alájì, àwa o, lọ́dọ̀ tèmi, tí agbára Prime Boy bá gbé, kóun náà reply wọn pẹ̀lú lawsuit ni o. Lọ́dọ̀ tèmi pé ibi tẹ́ ẹ forúkọ mi sí, tẹ́ ẹ ti pé orúkọ mi jáde, èmi kọ́ ló yẹ kí n wà ń bẹ̀, àdúrà ló yẹ kó wà ń bẹ̀, àbí kó jẹ́ Spending.
Wọ́n lè bà lórúkọ jẹ́.
Ìbanilórúkọ jẹ́dẹ̀ nìyẹn. Bóyá bíi ₦50 million àbí 50 billion ló máa sue wọn, so that wọn ò ní máa ṣe orúkọ yẹn gbé síra wọn mọ́. Tó bá jẹ́ wípé òun náà fẹ́ tó fẹ́ jàjàbọ́ lórí kínní ṣẹ́ni tí yóò bá kúta padà pẹ̀lú lawsuit, wọ́n sì máa ṣe. Lọ́dọ̀ tèmi, èmi mọ̀ pé wọ́n ṣe mistake orúkọ ni.
Ah, èmi ò rò, lọ́dọ̀ tèmi wọ́n ṣe mistake.
Ẹ no, ṣẹ́ni ìdí tí mo fi sọ pé wọ́n ṣe mistake.
Lọ ṣe àpò opinion tọ̀dọ̀ tí náà ni ẹ̀mọ́ wọ́n ní ẹ̀kẹ́ níbẹ̀, ẹ̀kejì bẹ́ẹ̀. Ọmọ yẹn lè sọ pé ilé ìlú fẹ́ jẹ́ ẹlẹ́kẹta orúkọ wọn.
Ẹlẹ́kẹta, bẹ́ẹ̀ ni, tó mention orúkọ ẹ̀.
Ó sọ débi pé Ó sọ débi pé tó bá jẹ́ pé pajápajá gbé yẹn lójú gan, kò yẹ kó gbé gbogbo àwọn tó kọ́.
Ẹ wọ́n ṣe mistake.
Ẹ ibi tí màá ti kí ayé lẹ́yìn ni tọ̀rọ̀ ti bàbá. Ṣé gbà tí kíní ìjáde, tí lẹ́tà ìjáde, sọ́mọ aláwọn ò rí?
Ìyẹn ta ni?
Bàbá.
Bàbá Mohbad.
Ah, ta gangan ni client?
Àti legal team wọn, ibi tá a ti máa mọ̀ pé ṣé wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ṣáàlélẹ̀.
Àwọn kan dẹ̀ sọ pé àwọn ò lè bú legal team, wọ́n ní tán ní kí legal kọ́ ni legal kọ́.
Ẹ ṣé orúkọ olórúkọ tí ó wà sí nínú ilé ní Alájì?
Alẹ́ ẹ wò mí, ẹnìkan
Gbogbo kíní ìsìn wọ́n ti tọ̀nà ẹ̀ o. Gbogbo kíní ìtẹ́ bá wò dáadáa, wọ́n ti tọ̀nà.
ayé gbẹ̀gbẹ̀ Ẹnìkan sọ pé kápórúkọ èèyàn ń wù wọ́n láti fi replace orúkọ Spending. Ó ní ṣe wà pé Prime Boy ò sínú ilé. Wọ́n ní kí ló dé bàbá ò lè mú Blessing ọmọ wọn náà tí ò sínú ilé kán fòun replace Spending.
Ṣẹ́ṣẹ́ rí.
Bàbá ò lè ṣe yẹn.
Bàbá ò lè ṣe yẹn náà. Kájà wá sọ pé bóyá tiẹ̀ fẹ́ ṣe kí ni etc tó kọ síbẹ̀ yẹn, tó bracket yẹn yẹ lọ́dọ̀ tèmi, rádaràda ni.
Tí ò ní
Wọ́n tí ò ní túmọ̀, ó yẹ kẹ́ mention ni.
Wọ́n yẹ kán list orúkọ jáde.
etc Àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni etc? Who is the etc?
Yàtọ̀ sí mọ́tò TCTC kan tí máa ń kóró gbà kan, ẹ rántí mọ́tò TCTC ń gbọ́ bá jàgbàdo lọ́sàn.
Who is the ETC tó ń sọ yìí? Ẹ tún yẹ má jẹ́ kémi náà pé TCTC láyé. Àwọn wo ni etc tó ń sọ yìí? Kì í sáwọn yẹn ò lórúkọ, but ẹni tí ò sí lé òun lẹ́lọ́ forúkọ ẹ̀ sínú ẹ̀. Èmi tí mo fi ní pé èmi tí mo fi ní tẹ́mi fi dúró lórí wípé bóyá wọ́n ń ṣe orúkọ yẹn gbé síra wọn ni wípé láàrin èmi lọ́kàn tèmi, èmi mọ̀ pé orúkọ Spending ló fẹ́ kọ.
Ah, àwọn eléyìí.
Ah, ẹ no, ẹ ní sùúrù.
Ọ̀yá, mo gbọ́ ọdún opinion ti yín nìyẹn náà.
Yes.
Ẹ dẹ̀ ra entitled sí.
Orúkọ Spending ló fẹ́ kọ because Spending is the one. Tẹ́ bá wo oyin tó sọ ń bẹ̀ yẹn, wọ́n sọ wípé
Ó clear ẹ tó ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wá.
Nọ́ọ̀sì ṣe wá. Then ta ló ṣokùnfà Spending?
Ẹ
Ṣé orúkọ Spending nìyẹn?
Ẹ mistake wà kọ́.
Ẹ Alájì.
Ẹ̀yin náà ti ń gbé fúnra wọn.
Ẹ Alájì, èmi ò gbé fúnra wọn. Èmi mọ̀ pé Spending ló fẹ́ kọ síbẹ̀, but láti kọ́ wọn ní ẹ̀kọ́ yẹn, because ó dàbí pé tí wọn ò bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn, wọn ò ní correct ẹ̀. Ní kí Prime Boy fúnra rẹ̀ kó náà dá padà pẹ̀lú lawsuit.
Torí ayé gbẹ̀gbẹ̀.
Kó sùn wọn.
Kódà irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ ṣe mistake ẹ̀ẹ̀kan péré.
Ẹ̀ẹ̀kan péré.
Torí ọ̀ràn ní ẹ mọ̀ pé wọ́n wá wọ́n fẹ́ kó o lè wọ́n wá forúkọ ìmáàmù mọ́ṣáláṣí àbí pásítọ̀ kan.
Alhaji, kì í ṣe
Wọ́n wá ní wọ́n ṣe mistake kọ́ síbi orúkọ olè.
Ẹ má jẹ́ ẹ̀ka pẹ́ lórí mistake or no mistake. Wọ́n á ṣe mistake.
Ẹ orúkọ kan bẹ táyé kò tọ́ pé ayé kò tọ́ ní bígbà téèyàn play game làwọn kàkúntà wọn pé wọ́n mọ̀ mọ̀ ni.
Fúnra wọ́n dẹ̀ kà á, wọ́n kà fúnra.
Stamp dẹ̀ wà ń bẹ̀.
Ìgbà tó wà kọ́ tán, wọ́n máa ṣe type ẹ̀ mà ní. So wọ́n ṣe mistake.
Ibẹ̀ ni jẹ́rí èyí tèmi fi ń pe mistake ni pé ṣé legal team yẹn.
Ọ̀rọ̀ tí DJ Babs sọ yé mi. Ní tó ń ṣe àwọn ni pé ẹ̀ ń rò pé àfikún yà sọ fún wa pé mistake làwọn ń ṣe.
Làwọn ń ṣe, so tẹ bá.
Tọ́rọ ẹ mọ ẹni tó pe nọ́ọ̀sì o fúnra ara yín.
So finally, tí wọ́n bá fẹ́ wò pé mistake ni, sí Prime Boy ò bá fẹ́ kí kíní yẹn kó jẹ lọ, kí mistake yẹn dẹ̀ tún máa wáyé mọ́ lẹ́yìn kóun náà dá padà pẹ̀lú lawsuit, kó sùn wọn bí i 50 billion.
Ẹ má wàá gbàgbé pé ẹ má gbàgbé pé ẹ tí yóò ẹ má gbàgbé pé
Alhaji, tó bá sùn wọn pẹ̀lú 50 billion, wọn orúkọ yẹn máa ring létí wọn kọ́ fẹ́ ṣí orúkọ yẹn type wọn ni no, 50 billion wà lẹ̀ spend.
Pé ntẹ́ fẹ́ ṣìkọ yìí bí ìgbà tẹ fẹ́ fa 50 billion mọ́ra ni o.
Ìtẹ́ fẹ́ ṣìkọ
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹni tí owó bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ní ó pẹ̀jọ́.
Alhaji.
Ọmọ tí bí ń sìn condition tó wà, tó bá rí gàrí àtàgbọn, yóò dúpẹ́ fọlọ́ ni.
Lágbára Ọlọ́run, olùrànlọ́wọ́ á dìde.
Olùrànlọ́wọ́
Àmì tó ìyẹn nìkan ni kí á pray fún.
Alhaji, Alhaji, ẹ wo Mandy Kiss.
Ah, tí ọmọbìnrin jọ́sí tó ló fẹ́ ṣe Guinness World of Record.
Record.
Àwọn yẹn yà ní à 100.
Èèyàn 100, sorry.
Àwọn yẹn ní à àìyí fún yẹn ní certificate orí ìwé rẹ.
Thank you. Nígbà tó ń sọ rárá wọ́n sì tún fi ṣe.
Abẹ́ Ayé gbẹ̀gbẹ́ ṣẹ̀gbọ́n ni.
Mo ń gbọ́ Alájì.
Ẹ gbọ́n tó sọ, ọmọbìnrin yẹn sọ.
Alájì, tí ẹ kéré, ebi yẹn ló wá sí Big Brother tí ó mú nǹkan kan wá, kò dẹ̀ nírètí pé òun máa torí àwọn tó bá ń bẹ̀. Ẹ wò bó lọ́n ṣe gbé dìde, èmi sì wá dé yẹn lórí tó yẹ pé gbogbo yẹn fẹ́ rí.
Ìtẹ́ fi mọ̀ pé Ọlọ́run ló ń gbé lọ́wọ́ dìde nìyẹn.
Prime Boy lè change lọ́la.
A lè sọ bóyá lawsuit yìí gan ló máa sọ́dọ̀ olóríire.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá knock wọn pẹ̀lú ₦10 billion lawsuit, bóyá gbà tó bá dé court, tó bá dé ní kó jẹ lọ lóòótọ́, wọ́n á ta létọ̀nà fún.
Alájì, tí Prime Boy bá ń gbọ́ wa, mi ń gbọ́rọ̀ ọmọdé jẹ́ wàfẹ́ tó bá ń gbọ́ wa, wọ́n ti rí ní ọ̀tá, kó mọ̀rí wọn ní pé daddy Mohbad dẹ̀ ní mọ́.
That is it.
Ó kò jẹ́rìí wọn náà, ó lóun ó ní wọn
Kó rí wọn bí ọ̀tá, so kí lọ́ọ̀yà tiẹ̀ náà dúró tán.
Orúkọ tiẹ̀ kọ́ ló yẹ kó wà bẹ́ẹ̀.
Ó nígbà kan òun ò tiẹ̀ kiri wọn bẹ́ẹ̀, ó ní ṣùgbọ́n òun ṣẹ̀wá rí pé bàbá yìí mọ̀ọ́mọ̀ ni.
Wọ́n mọ̀ọ́mọ̀ ní ọ̀tá ni wọ́n, kó náà rí wọn bí ọ̀tá.
Because báwo lè ṣe máa sọ fún mi pé mistake ni ẹ ṣe lẹ́ẹ̀kínní, ẹ ṣe lẹ́ẹ̀kejì, ẹ dẹ̀ ti ń tún orúkọ yẹn kọ síbẹ̀? Ṣé kò sẹ́ni tó proofread ntọ́kọ ni? Ṣé kò legal team wọn? Ṣé kò sẹ́ni tó mọ̀ wípé kì í ṣe Spending làwọn fẹ́ kọ síbẹ̀?
Èmi ò mọ̀ pé àní the funniest part ni pé nǹkan tó ti ṣẹlẹ̀ ní corona tí gbogbo yẹn mọ̀ pé mistake ni, ṣe é pé kò yẹ kó ṣẹlẹ̀ mọ́.
Àbí kì í ṣe Prime Boy Yes now.
Ẹni yẹn wá sọ pé ṣebí kò ṣe pé wọ́n ti mú kinní yẹn lọ sí court, ó ní ṣe báwọn ọlọ́pàá náà kọ́ sí. Ẹ ṣé ọ̀rọ̀ tó bá dé tó ọlọ́pàá kọ́ ni ó gbàgbà lọ sí kóòtù ni.
Ọlọ́pàá bó ní ṣe sùn.
Mo wá sọ fún wọn, mo ní kódà kò jẹ́ pé ilé oúnjẹ ni wọ́n fẹ́ sọ mi lẹ́tà yẹn sí, kò yẹ kó sí ń bẹ̀.
That is it.
Alhaji.
So kí, ok, kí ló ETC tí wọ́n sọ yìí, ETC yẹn ló ń kẹ́ mi lára o. Ṣé àwọn ETC yẹn, ṣé wọn ò ní orúkọ?
Bóyá
Àdúrà wà nù ETC, kí ló dé tẹ̀ ṣe kọ́?
Kò lè wọ́n bàbá ò lè kọ́ jáde.
Ẹ̀yìn, DJ Bami and things, gbogbo àwọn yẹn inú ETC lẹ́wà kó wọn sí, bọ̀ ẹ rí orúkọ ẹni tí ò sí nínú ilé, ẹ dẹ̀ rí, ẹ dẹ̀ kọ́ síbẹ̀, ẹ dẹ̀ tún kọ́, ẹ dẹ̀ tún narrate ẹ̀ síbẹ̀ pé ẹni tó ṣokùnfà bí nọ́ọ̀sì ṣe wá. Oh no now.
Bàbá tí a máa interview, bàbá ò mọ̀ sọ̀rọ̀ bí ẹgbẹ́ wọn sunkún lẹ́nu.
No now.
Ìka bàbá yàn dájú bàbá yàn, Alhaji. Bàbá mi tó pa ọmọ wọn tó tẹ́ bá ti ń ju àwọn kan sẹ́yìn tẹ́ bàbá Kí ni Prime Boy ṣe fún yín tẹ̀ ń darúkọ Prime Boy lónìí lọ́la?
Ọ̀rọ̀ ayé kò mọ̀ pa mí lẹ́rìn.
Àwọn tó dẹ̀ wà nílé tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ bàbá ebe gbàtọ́ ọmọ yín kú, ebe ẹ lọ bẹ̀, àwọn olè bá nu lé ebi bàbá lọ sínú ilé gbà tí ọmọ wọn kú, àwọn olè bá nu lé, ebe àdúrà wà nu lé.
Ah, ayé kẹnu gan o.
Ebe ayé tèmi ò kẹnu.
Èsì ayé bọ̀ ayé bọ̀.
Ebe àdúrà wà nu lé.
Bímbọ̀.
DJ bàbá wà nu lé, Dàrúṣà wà nu lé, Wùmí wà nu lé, Spending wà bẹ́ẹ̀, lifestyle.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Bàbá wà rí àwọn kankan dárúkọ.
Wọ́n wá gbé wọn sọ́ndà ETC, wọ́n wá gbé wọn sọ́ndà ETC.
Torí ETC yẹn, nígbà tó bá yá, wọn ò ní lè dárúkọ ẹni.
ETC yẹn. Alhaji, anybody, ETC yẹn, anybody can be under ETC.
ETC.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà TikTok.
Lọ́wọ́ yẹn sì wọ́n lè ní mi tí mo èmi tó wà nínú ETC.
Ẹ ò kan. Ẹ̀yin tẹ́ wà TikTok, ọ̀rọ̀ ETC yẹn afẹ́ dàbí ọ̀rọ̀ wèrè la fi ń wèrè tí kọ́rẹ́tì sọ.
Ọkọ̀ tèmi kò bá rẹ̀ torí Orúkọ mi lè padà jáde ní ETC.
Ó ti padà blow.
Kí ló dé tí wọ́n mention? Ṣé gbogbo àwọn ETC yẹn wọn ò ní orúkọ?
Ẹ jọ, ẹ bá gé bí ETC yẹn, ẹ bá kẹ́ bá fọ́ sí ìgboro.
Ẹ ta ní ETC?
Àwọn wo ní ETC?
ETC.
Òyìnbó lórí ibú wo nìyẹn? ETC ẹ tẹsẹ̀ ẹ lẹsẹ̀ ẹ kiri.
Ẹ bẹ̀rẹ̀ bẹ̀.
Ẹ tẹ̀sára, ẹ lè kọ́ orúkọ number 1, ẹ kọ́ number 2, ẹ wá kọ́ ETC.
Ẹ wá kọ ETC.
Nígbà la kọ ẹ tó ṣokùnfà nọ́ọ̀sì wà nulẹ̀, ẹ wá kọ orúkọ Prime Boy.
Ẹ tẹ̀sára.
Tàbí kẹ́ kúkú ṣe gbẹ̀ ní ETC, kẹ́ kúkú mọ́ kọ́rùkọ ẹni.
Kí ló dé tẹ kó ẹ kó ṣe kó wá kó ogun ẹ̀kọ́ kẹ́ á ní àwọn ETC, ẹ̀kọ́ orúkọ kìíní, ẹ̀kọ́ kejì, ẹ tún ṣe mistake, ẹni tí yóò yẹ kẹ́ kó so ẹni òun ló fokùnfà, òun ló ṣokùnfà bí wọ́n ti ṣe wá.
Ẹnìkan ti mú ọ̀rọ̀ ayé bọ̀bọ̀, wọ́n ní wèrè kọ́ la fi, wọ́n ní èpè la fi wo wèrè tẹ́ sọ yẹn.
Èpè láfi wo wèrè aláyè, káàbù wèrè wo wèrè, torí káàbù wèrè wo wọ́n rí wa bí
Tàbí kẹ́ fi ìyà kẹ́ fi ìyàwó ìyà gẹ́rẹ́ fi wo wèrè.
Ìyà.
Alájì no, Alájì, ọ̀rọ̀ yà kàmílà yìí torí ẹ má jẹ́ ká.
Ṣé ẹni kò sẹ́ni tí ETC ò ní palẹ́ rè?
Ẹ má jẹ́ àgbàdua pé ẹ má jẹ́ àdúró pé kí kankan ṣe dàrú ẹ ẹ tá a sọ.
ETC kò ní ìtumọ̀. Prime Boy. Kíní yẹn kò dáa.
One, kò ní lè rìn títì mọ́.
Mo ti àní ẹ wọ ọmọ yìí, ẹ̀jẹ̀ dẹ́ni pa yìí.
Kò ní lè rìn títì.
Ẹ̀jẹ̀ dẹ́ni pa yìí. Prime Boy ń bọ̀ wá bá mi, èmi tiẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́, ló bá wọ sùtánà láìsí nínú COVID-19, ó fi kíní ẹ kílẹ̀ pé kíní ẹ.
Bẹ́ẹ̀, nose mask.
Nose mask, ó fi ṣe ọwọ́ àṣà yìí, ọwọ́ àjọ bàbá kérésì lójú mi.
Láìsí December.
Ó wá wọ sùtánà, ìgbà tó wá wọlé tán, ó wá ṣe bọ́yọ́ kí làwọn fíìmù kí làwọn pe costume rárá lè pe nígbà téèyàn costume, ó wọ sùtánà lérí aṣọ tó wọ̀ gangan, ó wá lo nose mask. Ẹ wò kan.
Ó ń disguise jáde.
Ó láti disguise nínú kó tó di pé wá bá mi, ẹ̀rù ń bà láti rìn ní títì. Kẹ́nìkan dẹ̀ máa sọ pé ọmọ yẹn ò ní ìdìrànlọ́wọ́, pé àkílẹ̀ fẹ́ ràn lọ́wọ́ fún, kò ṣe sọlọ́pàá tó múlẹ̀ tó fẹ́ ràn lọ́wọ́ ni, ṣé kùmọ̀ ọlọ́pàá ni yọmọ jẹ́ ńlé?
Aláàjì yìí tó wà ní bàbá Mohbad kékeré ni pé ọmọ ò lè kú tẹ́kọ̀ gbélé ayé.
Ẹ sóun lọ pa ni.
Àwọn ti di pé torí pé òun ipò ló lọ kí n lé ní.
Kò lọ kí
lọ ṣóò ni. Ebi wọn jọ lọ ṣóò ni.
Láìsí bọ́ọ̀rọ̀ Prime Boy lọ dájà rẹ̀ láàrin wọn àtìyàwó ẹ̀.
Ebi wọn jọ lọ ṣóò ni.
Wọ́n analyse kìíní kan bọ̀ mí nífẹ̀ẹ́ kan sọ lé ní nípa ọ̀rọ̀ ṣó tí wọ́n ní Prime Boy lọ sí UK. Ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn tó bá di lọ́la.
Ọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ bọ̀.
Eégún aláré, ṣé ẹ mọ̀ pé tá a bá ṣàkíyèsí lóòótọ́, kéèyàn lọ kọrin nílé ẹlẹ́mu ayé gbẹ̀ngbẹ̀, kéèyàn ó lọ díje bàbá, kéèyàn lọ, kéèyàn, mo sọ̀rọ̀ bóyá Nàìjíríà tàbí bóyá Ghana or anywhere.
Ẹ tẹ́mi wo torí ilé ẹlẹ́mu tẹ́ dákọ̀, èmi lẹ̀ ń wò, ṣé mi lẹ̀ lẹ́mu ni?
Kéèyàn lọ kọ orin nílé ẹlẹ́mu, tó bá ti jẹ́ olórin bẹ́ẹ̀ rí lórí TikTok, ẹ máa rí lórí Facebook.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá wá sọ pé wọ́n gbé Mohbad, àwọn Ìyábọ̀ Òjó gbé Mohbad lọ ṣe show ní United Kingdom, àmọ́ rí clip show yìí kankan ta.
Ìkòròdú gan mi ò rí.
Ẹ mọ̀ pé tí máa
Ẹ dákun, tí Kòròdú yẹn.
tí máa send message kan sí pé Alhaji, mo ń gbọ́ rédíò ẹ̀ ní mo wà lábẹ́ ẹ tí mo bí tí mo
Gan mi ò rí.
àti ọ̀pá àbàbí tẹ wà.
wà.
Tí Kòròdú, Alájí, ẹ mọ̀jà lọ London.
Kòròdú kan, mi ò lọ London.
Ẹnìkan lè travel, àwọn ò tí ì lọ.
Àwọn ò tí ì lọ.
Ẹ má sọ̀rọ̀ London, Ìkòròdú.
Mi ò rí fídíò yẹn.
Ààrí fídíò.
Ṣe bá ṣàmà ní last
At least
Ìgbà tí ọkọ ọmọ
last show.
Ibi tó ti artist ti wọlé tó ti jáde, a máa rí
ọkọ ọmọ Ìyábọ̀ Òjó ọkọ ọmọ ọkọ ọmọ Ìyábọ̀ Òjó Sumasun ti àbíkílẹ̀ ń pè tẹ̀.
Jujuma jùz àbí juma.
Ó ṣe show ní London, gbogbo èèyàn lórí a rí fídíò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ààrí ti Mohbad, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn show rẹ̀ tí ò fi sí?
Alájí, ààrẹ ti Kòròdú, ebi tí artist bá wọlé, àti ẹ̀rí fídíò gbà tó jáde táwọn artist.
Èmi ò kò show kan tá a máa ń rí tí wọ́n máa ń show lórí stage, bàbá ṣe bí ti Kòròdú nìyẹn ni.
Àràrà o, àárí àfi táwọn ará TikTok bá láwọn rí o, àwa ò rí. Alájí, èyí tí bàbá ní sí Prime Boy, kọlọ́ba kú Prime Boy yọ ni ìkànnì bàbá Mohbad lérò tẹ̀sí ẹ̀ ṣe yìí o, tí wọ́n fi lè dárúkọ àdúrà, torí pé àwọn náà mẹ́jọ lọ bẹ̀, wọn ò dárúkọ àdúrà, wọn ò dárúkọ Dàrúsà tó jẹ́ àbúrò ìyàwó wọn.
Ẹ wo àwọn tó wà TikTok, àwọn tá a máa ń pè láwọn alápàtà TikTok, a máa ń sọ kinní kan fún wọn.
Kí ló dé?
Ṣe rí nǹkan tó mú mi nífẹ̀ẹ́ bàbá Mohbad? Mi ò sọ rí, mo fẹ́ sọ lẹ́nu. Gbólóhùn kan tí wọ́n sọ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ló jẹ́ kí n ní interest. Wọ́n ní tó bá jẹ́ mọ́mí àwọn ló lọ́wọ́ ń bẹ̀ kó lọ sí i. Ah, mo ní yes, àwọn bàbá rè.
Ọ̀rọ̀ òde inú wọn.
But ọjọ́ tí bàbá Mohbad ti ṣe èmi, mo pa àwọn alápàtà TikTok máa dé.
Èmi gan mọjọ́ tẹ́sẹ̀ yìí.
Òun lọ́jọ́ tí Yomi Fabiyi tó arrest àdúrà táwọn lọ tú sílẹ̀.
Yomi Fábíyì Ẹ ṣeun, Aláàjì.
Ah! Oníbàbọ̀lá ṣe ayébọ̀bọ̀ kì í fi gógó ìṣàwàdà.
No, mọ́mí wọn náà dárúkọ fún yín o pé tó wá jẹ́ mọ̀mọ́ àwọn gan.
Wá wá láwọn ọ̀dàrúkọ mọ àwọn sí.
Àwọn làwọn dárúkọ ọmọ àwọn. Bàbá ti gbé agogo tipẹ́, ẹ lọ yọ àdúrà.
Ó wá dàbí pé wọ́n ní nǹkan téèyàn ń ṣe tó fi níyì, ó lè padà ṣe tẹ́ ayé gbẹ̀ngbẹ̀ ní tí bàbá ṣe tí mo fi nífẹ̀ẹ́ wọn, òun náà fi tẹ́. Ọ̀rọ̀ tí wọ́n sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, no going back ni o. Àwọn díjú pa ẹ̀ǹpẹ́ tó tóbi jù níwájú èèyàn lẹ́yìn Ọlọ́run, ìyá ni. Ẹ̀gbẹ́ ìyá tó senior ti bàbá. So wọ́n ní ká pé mọ́mí àwọn àṣẹ tí bàbá rò ní pé Ọlọ́run kú ṣe mọ́mí àwọn ti kú. Irú ẹ̀kẹ́ fi sọ yẹn ni mọ́mí àwọn ti kú. Ẹ̀dẹ̀ lẹ́yìn wá dúrà kiri, ẹnìkan dẹ̀ bá yín mú ó dẹ̀ bá yín dè mọ́lẹ̀, ẹ̀dẹ̀ tó lọ túlẹ̀.
Àdúrà tẹ ló di sóyin.
Tẹ̀ ló di sóyin.
Àṣẹ ẹ̀ ń sọ̀rọ̀.
Àṣẹ wọn ń sọ̀rọ̀ torí kò yìí sí yàtọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Alájì.
DJ Babji.
Bàbá.
Kí lè fẹ́ fi round ọ̀rọ̀ up kó tó di pé a máa ṣojú òpó lẹ̀? Ẹ̀yin ará ilé, ẹ má ti pè o.
Ṣe rí Ṣe rí ọ̀rọ̀ tèmi náà ni wípé a mọ̀ pé Prime Boy ó need help báyìí, a mọ̀ pé ó need help.
A máa sọ fún yín.
Màá dẹ̀ fẹ́ káwọn èèyàn káwọn ará àwọn èèyàn kọ́ help ẹ̀ kọ́ jọ. Then tá bá lè rí èèyàn tó bá lè dìde, tó lè dìde in terms of legal practitioner, tó jẹ́ pé wọ́n lè help ẹ̀ pé kó bá wọn sue àwọn people yìí.
Ẹ tiẹ̀ wo iṣẹ́ òfin tiẹ̀ ya kọ́sá mọ̀ tiẹ̀ dé lọ́fẹ̀ẹ́ sí lẹ́ni yóò ti rẹ̀ ń ṣe mọ́ kọ́sá kúkú wá lọ́ọ̀yà bẹ́ẹ̀ ṣe sọ fúnra rẹ̀, ó tiẹ̀ kú ní lọ́ọ̀yà fúnra rẹ̀. Ayé bọ̀bọ̀, iṣẹ́ òfin ìyá o.
Iṣẹ́ òfin ò tiẹ̀ dá ní Alájì.
Bẹ́ẹ̀ni.
Ok, kò dáa ní kò ṣe pé kò yá.
Tó bá lè tó bá lè try kó mú àwọn lọ́ọ̀yà ẹ̀, kó jẹ́ kí lọ́ọ̀yà tiẹ̀ náà kó sue. Sẹ́rí ìdí tèmi fi sọ wípé sue ni wípé tó bá fẹ́ kí ìbanilórúkọ jẹ́ yẹn
kó stop.
Kó stop. Nígbà tó bá sue wọn bí i 10 billion.
Owó yẹn dùn pé.
Ẹ ó dùn pé. Alájì.
Bàbá ṣé ẹ mọ̀ tí bàbá máa sọ fún yín tó bá sùn wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ní iṣẹ́ mọ̀ kápẹ́ńtà làwọn.
Ẹ kò ṣe kọ́ kápẹ́ńtà ni wọ́n bọ̀, wọ́n lè kápẹ́ńtà lè mọ orúkọ olórúkọ kó fi sílẹ̀.
Ẹ wọ́n á nígbà táwọn ọ̀kàwé kápẹ́ńtà làwọn.
Èmi wọ́n máa ń dá go for me.
Kò sí wàhálà, Alájì, kò lè.
Àwọn tó máa ń dá go for me, àrùn wọn lọ́wọ́.
Tó bá fi lọ́sùn tó fi mú wọn mọ́lẹ̀, wọn ò ní máa pe orúkọ ẹ̀ síbi tí ò yẹ kó forúkọ ẹ̀ sí náà, Alájì.
Ọmọ yẹn sọ kankan.
Ọmọ yìí kárí àti bàjẹ́.
Ó ní kò sígbà tí wọ́n bá ń dárúkọ ibi tó ti fẹ́ pín owó, bàbá ò lè ṣe mistake forúkọ wọn síbẹ̀.
Àfi ibi táwọn fẹ́ ba yé ẹ̀jẹ̀.
Ká pé wọ́n sọ pé wọ́n fẹ́ pín owó pé Prime Boy o, ó lóun ò ní gbọ́ yẹn.
Alájì, ju gbogbo ẹ lọ, bàbá bí wọn èmi mọ̀ pé àwọn olólùfẹ́ Prime Boy, pàápàá jùlọ lórí QH Radio, wọ́n bá wa ràn lọ́wọ́, ṣùgbọ́n ká má gbàgbé àdúrà.
Àdúrà.
Ká bá gbàdúrà, ká bá gbàdúrà.
Ká máa fàdúrà, ok.
Àdúrà ìwọ Alájì, ẹ ló bẹ àdúrà, ẹ bá fi àdúrà ràn Prime Boy lọ́wọ́, ẹ jẹ́ Àdúrà ìwọ Alájí, báwo làwọn tó wà bí wọ́n ṣe máa rìn freely?
Mo ṣe fẹ́ ní ká má gbàgbé àdúrà kan ràn lọ́wọ́. Àwọn èèyàn dájú.
tẹ̀lé ó dárúkọ Prime Boy, ẹ lọ fi depression pa ọmọ lọ́mọ.
Etc.
Ọ̀rọ̀ tí sì yẹn gangan ló ń yè mí lẹ́nu.
N tó fẹ́ dàbí kọ́kọ́rọ́ orí ètò ní nìyẹn o.
ETC.
Etc ni o, etc ni ó fẹ́ dàbí.
Alájì, to me, etc yẹn kọjọ nítorí Ọlọ́run, àwọn tó wà nínú etc bracket yẹn kọ́ bá Kọ́ bá mi lé orúkọ wọn jáde, èmi ní ìdí ẹ̀.
Àtijọ́ tí
Èmi ò mọ ẹni tó ń jẹ́ ETC. Èèyàn kan jẹ́ ETC ṣé ìní èèyàn kan láàrin wọn ni.
Alhaji. Àtijọ́ tí Mohbad ti kú, ìjọ tó ti kú, tó ti àná pé Mohbad ti kú, lórúkọ Alọ́ba ti bàjẹ́.
But irun wọn tó funfun gbà yẹn ò jẹ́ kórúkọ bàjẹ́ lọ́wọ́ bẹ̀rẹ̀.
Alhaji, ẹ kò síbi tẹ́ ti lè dárúkọ Alọ́ba family ní ìsìn, àwọn èèyàn àkọ́kọ́ pòṣe. Kò síbi tó ti lè dárúkọ ẹbí Alọ́ba rèé.
Àwọn èèyàn wá bí mo ṣe ń bọ̀ gbà tí mo land ní airport láàárọ̀, àwọn message tó kọ́kọ́ wọlé ni pé wọ́n ní ọ̀rọ̀ tí Làgàtà sọ nípa owó TikTok tí bàbá máa ń gbà lójoojúmọ́. Èmi tiẹ̀ sọ fún wọn, mo ní à ṣé bí owó iṣẹ́ wọn náà ni owó tó ń gbà tí wọ́n ní sọ, wọ́n ní ṣé iṣẹ́ ni wọ́n di host òkú ọmọ wọn.
Òkú torí òkú ọmọ
Àwọn náà fún wa lọ́pdẹ̀tì òkú ọmọ wọn ní bọ́dá tí ń ṣe. Èmi torí èmi rí kinní yẹn bíi pé ọ ṣé bí normal thing àwọn náà ní TikTok.
Bàbá tó máa jáde sọ wípé Àwọn olè lọ́wọ́ òkú ọmọ àwọn o, torí Yorùbá, ṣé Yorùbá lórí kẹ́ ẹ máa ṣe TikTok?
Àwọn náà dẹ̀ ń gbowó. Wọ́n ní rárá, wọ́n ló wrong o.
Ṣé àṣà Yorùbá lórí kẹ́ ẹ máa ṣe TikTok?
Ta ló rántí ọjọ́
Kẹ́ ẹ máa jókòó kẹ́ ẹ máa ṣe make up ojú.
Ta ló rántí ọjọ́ tí ẹnìkan ní kán kúrò TikTok? Orí program ilẹ̀ nìkan kúrò àtọ́ ní àfi kí bàbá mo ní kí bàbá èmi ò tiẹ̀ pé wọ́n rówó mẹ́. Èmi kàn wò pé bàbá yìí ti sọ̀rọ̀ àwọn di celeb o. Ẹni tó máa ní kán forí TikTok sílẹ̀ ń tọ̀ máa àfi tí ó bá gé wọn lórí kúrò mẹ́ni o.
Bàbá lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ̀ sunkún lọ́ọ̀yà, bàbá lọ́ọ̀yà di pé mo ti sọ fún lọ́ọ̀yà mi, lọ́ọ̀yà yìí wo, mo ti sọ fún lọ́ọ̀yà, ṣé ilẹ̀ ń sanwó fún lọ́ọ̀yà ni? Bàbá lọ́ọ̀yà yìí yẹn, ẹ̀ lè sọ fún ẹ pé àwọn báyìí ló wà nulẹ̀, àwọn tó yẹ pé ìjọ tó bá dìkú gbogbo wọn lẹ bá ń bè, ǹjẹ́ ṣé Prime Boy wà ń bè?
Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n rántí pé tí wọ́n bá ń sọ pé wọ́n fi ẹlẹ́wọ̀n kan pààrọ̀ fún ẹlẹ́wọ̀n míì.
Òótọ́ ni, Aláàjì.
Ọ̀rọ̀ yìí ló ń jẹ́ kí ó fẹ́ ṣèyí kọ́rọ̀ yẹn máa yé mi. Ṣé ìgbà míì wọ́n lọ́tọ̀ lẹ́ni tí wọ́n máa fi sẹ́wọ̀n, wọ́n ní tó bá yá wọ́n á lọ fẹ́ lómi replace ẹ̀.
How possible?
Wọ́n dà wọ́n sọ de pé ní jọ̀hún tí wọ́n máa ń kórógà, wọ́n ní tán máa ń fọ̀pọ̀lọpọ̀ ṣe ni wọ́n á lọ fẹ́ tó gbé títì, wọ́n á fi replace ẹ̀ tó wà nù ẹ̀yìn tí yẹn bá ti sanwó. Mo níwẹ̀ gbogbo orú àwọn nǹkan báyìí, ìdájọ́ Ọlọ́run òun ló le jù. Ẹ wọ̀rọ̀ Adédoyin ti Ifẹ̀, ẹ rí i pé títí dè ní ọmọ ẹ̀jẹ̀ ló sá lọ, àmọ́ kò sẹ́ni ọ̀yọ́ dé sí báyìí.
Ifẹ̀. Nísìn.
Ó sì wà nínú Ọ̀ṣun yẹn náà.
Tí ó mọ̀ gbádùn ara ẹ̀.
Ṣùgbọ́n kíní kan lòun náà mọ̀, kò ní lè rìn freely ṣá. Wọ́n wá lè lẹ́rùn gbọ̀n. Ibo ni ilé ayé wa ń lọ?
Kọ́lọ́ bá àṣàánú Prime Boy, kọ́lọ́ bá àṣàánú.
Ó tiẹ̀ tọ́ ọmọ ọlọ́mọ, ó tútù á ní baby.
Inú àjàgà tó fi sí.
Ọmọ ọlọ́mọ tó tún ní tó tún wá tún bímọ.
Inú àjàgà tó fi sí.
Tó ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, a máa kéde kinní kan fún yín sìn. Ẹ̀ẹ́dẹ̀jọ́ tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ kó bá wà òkè, tá a bá nídìí support fún yàn, ẹ rí i pé mi kì í jẹ́ kí a lọ sọ́dọ̀ àwọn ará TikTok yẹn. Because ọ̀dọ̀ tí wọ́n yẹn another kinní entirely nìyẹn. So ìyẹn kọ́ nípa àkànfẹ́ kẹ́ ẹ̀ ṣe ni pé a máa end TikTok wá ń sìn. Ẹ lọ sórí rédíò wa kẹ́ ẹ máa gbọ́ wa lọ lórí rédíò. Ẹ̀yin tẹ́ ẹ bá tí download app rédíò wa yẹn, ẹ lọ sórí Play Store kẹ́ ẹ download QH Radio. Ẹ ti rí green and red, òun náà fi design logo wa, green and red. Ẹ lọ sórí Play Store tàbí lórí App Store, ẹ lọ download rédíò wa gangan gangan gangan, kẹ́ ẹ lè máa gbọ́ wa. Ẹ máa gbọ́ program yẹn lọ́nbẹ̀ torí àti fẹ́ ṣojú òpó lẹ̀ láìpẹ́. Ẹ lè máa gbọ́n tá à ń sọ, ẹ dẹ́ lè dá sí nǹkan tá a bá ní kẹ́ ẹ dá sí. Tó adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ẹ ti darapọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣé gan ni. Tó ẹ já pàdé lórí rédíò. Tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ lè tí ì download ẹ̀ lórí app yẹn, ẹ lọ sí orí Google, ẹ lọ sórí website wa, ẹ kàn lọ sórí Google, ẹ tẹ www.quadrihamsatqh.org. Tẹ bá ti click ẹ, ó máa gbé yín lọ sórí rédíò wa straight. Ẹ lọ sórí Google, kẹ́ ẹ lọ sórí website wa, www.quadrihamsatqh.org, kẹ́ ẹ máa gbọ́ wa lọ́nbẹ̀. Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yìí. Tó ẹ ayé gbẹ̀gbẹ̀, kí lè fẹ́ fẹ́ràn ọ̀rọ̀ yẹn up ká tó lọ di pé a fẹ́ lọ kí àwọn ará ilé.
Ẹ Alhaji, tí wọ́n fi round up náà ni pé lórí ọ̀rọ̀ tí DJ bá sọ náà máa padà sí wípé kí lọ́ọ̀yà Prime Boy ìsìn gẹ́gẹ́ ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Torí pé wọ́n ti ń fi ẹ̀sùn, wọ́n ti ń fi ìbálẹ̀ lórúkọ jẹ́, wọ́n ti fi ń kan Prime Boy. Tí ẹ bá rí pé nígbà tí case iṣẹ́ bẹ̀rẹ̀ ní 2 years ago, Alhaji, Prime Boy debunk ọ̀rọ̀ àwọn ọlọ́pàá pé wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n ń wá wọn wípé Ó ní ọ̀rọ̀ kan tó ló ń gbà yẹn, wanted, pé wọ́n declare wanted. Ó ní ọlọ́pàá kan kò declare wanted o, òun ò gbọ́n kankan. Ẹ̀yin ìwúrọ̀ àwọn ọ̀rọ̀ bá yẹn.
Wọ́n kàn gbélé lórí straight.
Ìwúrọ̀ àwọn ọ̀rọ̀ bá yẹn, so ó yẹ kí lọ́ọ̀yà ẹ̀ kó act fast ní ìsìn kó tó di pé nǹkan bọ̀, Aláàjì.
Tó ẹ jẹ́ wá kí gbogbo àwọn ìyá wa.
Sáré lọlé báyìí.
Ah, á kí ẹ̀yà wa ká tó lọ sójú òpó lẹ̀.
Kí wọn.
Nǹkan kí àwọn ìyá wa tó with due respect, torí òjò tí ń rọ̀ ló jẹ́ fẹ́ fún yín kíní ẹ̀yin méjèèjì. Ẹ fẹ́ gba respect kan lọ́wọ́ mi, mo sì fún yín.
Ọyẹ fún wa.
Torí òjò tí ń rọ̀ ni.
Àwa náà dá padà fún yín.
Mo kí ìyá méjì.
Ìyá bèjì. Ìyá bèjì.
Ẹ wàá sọ sókè.
Ṣé ti wá gbọ́ wọn, ṣé ti wá gbà ń sìn?
Ẹ mọ̀ lọ mí fún.
Ó dà mí ò lọ yín. Aláàjì, mi ò lọ yín o.
Mo kí ìyá méjì.
Ẹ kí wa.
Mo lẹ́ni nìkan mo kí lọ́lí màmá.
Ẹ ṣeun.
Ẹni kí mo sọ̀rọ̀ kí n gbà tá a bẹ̀rẹ̀ tó lẹ́ẹ̀kan, mo ní mo rí ayé kò tọ́, inú mi sì dùn. Torí pé ayé kò tọ́ ti yàtọ̀ sí bí mo ṣe rí wọn gbà kan. Kí ló dé fà á? Support lọ́lí màmá fún wọn, ó hàn nù ayé wọn.
Àdúpẹ́.
Ayé kò tọ́ lóòótọ́ wá láwọn àwọn náà tó fi hàn fẹ́ tí ò tún ní.
Alihamudulilayi.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí rédíò, Abiyamọ ni yín.
Àbíyèsí Ọlọ́run.
Wọ́n ní ká mú ìmọ̀ràn wá pé ẹ jẹ́ ká ràn Prime Boy lọ́wọ́ fún ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀. Kò ní dàbí pé àwọn ní wá lára pé kíní kan tó ní wá, ẹni tó bá ó ti yé yẹn, tó bá rọ̀ lọ́rùn. A kí ìyá ẹgbẹ́ wa, mo sì bá ìyá àbèjì bọ́bọ́ mú kíní kan bọ̀. Èyí tí mo bá wọn mú bọ̀ yẹn, ẹ yóò rò pé inú wọ́n ti ń nàgà pé tí n bá rí wọn, àwọn máa fún.
Mo róhùn mú bọ̀ bíbí mo.
Èyí tí mo bá ìyá àbèjì mú bọ̀ ni pé màmá kan pè mí, wọ́n sì bínú sí mi. Wọ́n ní lásìkò tó ní kálukú tí wọ́n ń dá orúkọ jọ.
Ẹ̀yin nìkan náà bínú sí.
Èmi nìkan náà ni. Wọ́n ní lásìkò tí kálukú ń dá orúkọ jọ, Wọ́n lè mi wá pè tàwọn.
Ọkàn wa balẹ̀.
Wọ́n ní mother general yẹn ká mọ̀ yọkù ń bẹ̀ mọ́. Oyè tó orúkọ tó ń fún lọ́lí mama, wọ́n ní mother jà. Mo á sọ fún ẹ, mo ní rich lọ́lí mama ti wà ń bẹ̀. Wọ́n ní ká mọ̀ fi mother general sí. Mo ní à ṣé bẹ́ẹ̀ pé God sent náà wà tí Mrs Adébùkọ́lá láti Canada fún wọn.
Mother general ẹ sáà.
Wọ́n ní mother general yẹn, ìyá rere náà, wọ́n ní bí ìyá rere ṣe wà ń bẹ̀, mother general tó akí mother general akí jíjà lọ́lí mama.
Akí wọn.
Akí ìyá ẹgbẹ́ wa ní QH Radio pé ẹ káàbọ̀, ẹ kú etí gbọ́ wa.
Àti kí wọ́n pé wọ́n ṣeun o.
Ẹ dẹ̀ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun o.
Wọ́n ṣe o, wọ́n ṣe o, wọ́n ṣe o.
Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Bákan náà la kí Mr. Kọ́láwọlé Ṣítù láti United Kingdom.
Ẹ káàbọ̀.
A dẹ̀ kí Mrs Bọ́lá Alákà láti Èkó.
Ẹ káàbọ̀ o.
Princess Timi láti Abuja, akíyín. Samaja, akíyín o.
Ẹ káàbọ̀.
Evangelist Stephen, akíyín káàbọ̀ pé káàbọ̀ sórí ètò. Mr Sharp Sharp láti Woolwich ní London, Alájà Animaṣahun, akíyín o, ẹ kú ètò, ẹ kú ètò sáà nìkan náà fi síbẹ̀, àwọn òforúkọ wọn sí. Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀. Ambassador láti South Africa,
Ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà a kí listen to radio, ok, Ayaba, àlè pé wọ́n ní Mrs Ayaba, Ayaba ló kọ wọn. So a kí Ayaba àwọn náà, wọ́n ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Káàbọ̀ o.
Ayaba, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Mr Ṣẹ́gun láti Canada, Mrs Adébùkọ́lá láti Canada, kí yín pé káàbọ̀. Mrs Adébùkọ́lá láti Canada.
Adébùkọ́lá, bẹ́ẹ̀. Akí.
Adẹ̀kí Jagun fún ara wọn.
Jagun.
Olórí ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò. Mọ̀mọ́ yányán wà nù, Mrs Adébọ́lá Àrìsínà Ọbáfẹ́mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà tó tuwálé o, ọwọ́ méjì fún èèyàn kan.
Jùwálé o.
Akí Mr Adéwùmí náà káàbọ̀ láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ jagun láti Libya, Mr Rafiu Ismaila láti China, akíyín pé ẹ káàbọ̀. Senior Prophetess Mama J láti UK, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn. Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, akí wọn. Akí Ìyé Èkìtì Mọ́remí Àjàsòrò.
Akí wọn káàbọ̀.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn káàbọ̀.
Bákan náà la kí ìyálóde Mrs Antonia.
Akí wọn.
Mọ̀mọ́, akíyín o, ìyálóde, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí yèyé atún ayé ṣe, yèyé àtayé ṣe of QH Radio, ìyáàfin Monique Akínpẹ̀lú, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní
màmá.
Akí wọn.
Canaanland.
Akí wọn káàbọ̀.
Mọ̀mọ́, àgbàgbé yín, akíyín pé káàbọ̀ sórí ètò. Lágbára Ọlọ́run, a máa rí yín bá o.
Àmín.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, A kí yín pé káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Bákan náà la kí Mrs Margaret Agboola.
Agboola.
A kí yín pé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀.
A dẹ̀ kí Mrs Id Noble Yèyé Oge pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín pé ẹ káàbọ̀ láti ìlú Ìtàló ọtí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀ sórí ètò sá.
A kí wọn.
Bákan náà, Alhaji Tajudeen bàbá àdínní wa láti Amẹ́ríkà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Ǹjẹ́ ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ká lọ sí ojú òpó, ẹ jẹ́ á ṣí ilẹ̀, ẹ̀yin aráalé, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀ kélé kó dúró báyìí.